Hello guys, happy Sunday. How are you all doing? Ẹ jọ̀ọ́, ẹ bá wa wọlé, ẹ bá wa share. Ẹ bá wa wọlé, ẹ bá wa share. Tẹ́ ṣe wọlé, ẹ kàn bá mi share. This particular show is going to be interesting, actually. It's going to be interesting. Kí ló ń ṣẹlẹ̀? Ta ló tún gbé? Hmm? Kí ló ń ṣẹlẹ̀? Ta ló ń bọ̀? Mi ò get ẹ̀, ń confuse mi. Ẹ jọ̀ọ́, bá mi share tẹ̀ ṣe wọlé. You people are confusing me. Ta ló gbé? Ta ló wà ní Kirikiri báyìí? Jẹ́ n ráyè ṣe ṣé òyìn tí o jẹ́ n gbọ́rùn. Ta ló wà ní Kirikiri báyìí? Ṣé lóòótọ́ ni àbẹ́ ń ṣeré? Torí you people play too much on Facebook. Ṣé rí pé ọba ti ń jó báyìí? Ìyá alájẹ ò lè pa mí. Ẹ jọ̀ọ́, bá mi ṣe ẹ̀ṣọ́ yìí kó lọ fà. Call out ní hospital. Oh gosh. Mr. Man ti jíṣẹ́. Ah, ṣé máa jẹ́ ń ṣiṣẹ́ yìí? Ṣé máa jẹ́ ń ṣiṣẹ́ ìgbádùn báyìí? Ẹ jọ̀ọ́, bá wa share ètò yẹn, bá wa share, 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 share. Ẹ bá wa share, ẹ jọ̀ọ́. Help me to share this show. It's going to be very nice and interesting. She called Toyin son normally. Eh, ah, èmi ò ń wò ó, mi kì í wò ó. Mi ì ráyè rádaràda. Hmm? Mi ì ráyè rádaràda jàre. Ẹ bá wa share show yìí. I want this show to go far. Help me to click on the share. I'm going to wait for enough people to join. Èmi gan tiẹ̀ tí share actually. Before I start the show, I will be bringing engineer on board. I will call him. I will call him on this show. And trust me, this is the last show. I promise. But this one is necessary. We just want to do a quick comparison. We want to do it quickly. I'm not going to be long. Well, I don't know how long I'm going to be on the show for, but yeah. Hold on. Let me give you. Yeah, wá jẹun, wá jẹun. Jẹ́ n gbádùn show yìí. Wọ́n ti sọ pé òun náà fi set me up o. Hey, yeah. Eh? Wọ́n ti ní òun náà fi set me up tó jẹ́ pé tí má ti fẹ́ ṣe chọ́chọ́chọ́. Má ti fẹ́ ṣe chọ́chọ́chọ́. Ìgbà yẹn la máa ń gbọ́ voice tiẹ̀. Oyin kò dẹ̀ fẹ́ réèyàn nu yàrá ẹ̀ bó ṣe ó ti sún yín kan. Hey. You need to come and see Oyinkan and Opa. You will laugh. Oh, yeah. Yeah, sáré lò, sáré lò sọ́gọ̀, sáré lò sọ́gọ̀. Help me to share this show. Help me to share. No be cho cho cho. And like I said, I promise this is going to be the last. This is going to be the last show. Okay? It's going to be definitely 100% the last show. But I will do it. Ẹ jẹ́ ká respect ara wa lórí cyberspace wa o, ẹ jọ̀ọ́. I don't control what people do. I will never go and control anybody on their platform. So therefore, please let us respect each other on our platforms by not controlling one another and how we operate on our cyberspace.
To everybody that supported that lady tí wọ́n nà bí ìgbà tó jẹ́ pé wọ́n na ẹran, God bless you. Like I said, I have received 200,000. I have not received any other thing apart from that. If anybody wishes to support her further, you can do so, because I will be sending that money into her account straight after this show. After this particular show, I will forward the payment to that lady's account. So if anyone wants to support that lady, you can do so into my account. You know my details, so that I can forward the total to her in one lump sum. Yeah. Ẹ jẹ́ kó bá sáré lo 120 ml yìí tán ná ká tó ṣe kíni, ká tó bẹ̀rẹ̀ show. Arábìnrin tí wọ́n nà rẹ́pẹrẹpẹ, àwọn náà wà ní comment section yẹn tó ń jẹ́ Ọdún Ayọ̀ Ẹniọlá tí wọ́n nà rẹ́pẹrẹpẹ. It might be that you want to send your support to her directly yourself. You can do so as well. It doesn't have to come from myself. If God lays it into your heart to support her, you can do that via her directly. It doesn't matter. Cool. It doesn't concern me. Ah, ọba ń jẹun. Ah, ọba, you are enjoying yourself. Oúnjẹ ó ń jẹun. Àwọn ilé wọ́n ń jẹ. Ẹ bá mi share, ẹ bá mi share, ẹ bá mi share. Ká tó ṣe kí ni, ká tó bẹ̀rẹ̀ ètò yẹn. Ẹ bá mi share ẹ jọ̀ọ́. Ká tó ṣe kí ni, ká tó bẹ̀rẹ̀ ètò yẹn. Is it yummy? Is it yummy? Is it yummy? Mm? Is it yummy? Mo rò bóyá ìwọ ti sùn ni. Hmm? Mo rò bóyá o ti sùn ni. Ó ní mo ṣe tẹ kínní. Mi mọ̀ pé o tún máa sọ pé kí n tún gbé e sílẹ̀ kó kọ́kọ́ jẹun ná. Hmm? Is it yummy yummy? Hmm? Ọba kan ti ń jó sí, ó ti ń jó fún wa. Oh yeah, let me put you back on my back. A máa bẹ̀rẹ̀ ètò yẹn sìn. Abeg leave my boy alone. Àwọn eléyìí jẹun. Hmm? Is it yummy yummy yummy? Is it yummy yummy yummy? Oh yeah, come back on my back. Bọ́sí mi bá gbé ẹ̀pọ̀n bẹ́ẹ̀, àní rí ọ̀rọ̀ ìsọ, a dẹ̀ máa sọ. Àfọ̀rọ̀ tí n bá fẹ́ sọ nìkan ni. Eléyìí tí n bá fẹ́ sọ, màá sọ, màá sọ nicely and thoroughly. Good boy. Okay, so quickly, to those of you that you might be joining this for the first time, or to those of you that you are going to be watching this on YouTube, this is Engineer Adeshola Akinbukola on my screen. He is the husband of Sisi Alagbo, Eniola Sisi Alagbo, the one to BBC tó ṣe kíni tí wọ́n gbé ní some years ago, because obviously she started from the bottom and she inspired a lot of people, and people were surprised by her growth and how she managed to build herself by herself, or maybe by support of other people, like maybe, for example, our destiny helpers. I'm not too sure. I don't know too much about her. What made me know her is when they started dragging both of them after their, is it Nikai or, yes, I believe so. And when I saw it online, of course, I saw both husband and wife. They were displaying love and affection for each other, and I was thinking to myself, come on, the comment actually that the Iyale made was going viral that, ah, how can you do this to me?
Something about "You blocked me. I didn't even know that you were taking a second wife." That comment went viral. It was that comment that I saw that attracted me to the Iyale, that, ah, why did this particular guy did this? Without finding out his own side of the story, just like everybody else on social media, I concluded based on the comment and the pictures and videos that the new couples were sharing online. So I concluded that, okay, maybe they were doing sort of like pepper them to the Iyale, and I felt her pain and I was on her side. And yeah, that went on like that. Now, I think I spoke about it once, and after that once, that was it. I was just like, that's it. That was around probably say maybe say around October. I think that was the first time I spoke about it. Although people had been dragging them and all of that. In fact, this man and the new wife, they are very strong because both of them were dragged. Like, when you're supposed to be on honeymoon, right? But instead, you are getting dragged online back to back, non-stop. So I doubt it very much that they actually enjoyed their sort of like maybe first month after their nikai together, which is quite unfortunate. Why? Because of that comment that the Iyale dropped. Okay, so everybody spoke about him. Almost all the bloggers on Facebook dragged this man and Eniola Sisi Alagbo, tí gbogbo yín mọ̀ sí Sisi Alagbo. They dragged them, abused them. I am one of the people that dragged them, and I don't know if I abused, but I know I dragged, yeah. And that went on and on and on and on and on. After one show, I kept quiet about it. The rest of the bloggers were getting attention from it. They continue to blog. They continue to torment the husband. And the wife put up an update one time. I saw the update, and as a woman, when you see some update, you will feel for the woman, taking into account the fact that there's been an update before where it looked as if she was not aware of obviously the relationship that was going on between Eniola Sisi Alagbo and the husband. We're going to find out if she's aware. Let me call engineer because I don't want to forget anything. I want to know if the first wife is aware that he had any relationship with Eniola Sisi Alagbo, and also if she's aware that they were getting married. Let's find out that one first before we continue. Hello, sir. How are you, sir?
Hello, ma.
Ṣé wà okay, sir?
Mo wà o.
Ẹ ní rí wàhálà.
Àmín o.
Tọ́n bá ṣe ń wá fún yín bẹ́ẹ̀ ni kẹ́ ẹ máa fún wọn jẹ. Ẹ má dákẹ́ mọ́ wọn. Téèyàn bá dákẹ́ tara ẹ̀ máa bá dákẹ́. Tó bá ṣe wù yín ni kẹ́ ẹ ṣe ṣe lórí wall yín, èmi ni mo sọ bẹ́ẹ̀ o.
Ah, kọ́lọ́un ṣọ́ mi ni o.
Okay, quickly.
Àwọn online assassin yìí, kọ́lọ́un ṣọ́ mi pẹ̀lú wọn ni o.
That assassin always makes me laugh when you say assassin, ó máa ń pa mí lẹ́rìn gan, mo ti fẹ́ rẹ́rìn yẹn.
Apààyàn ni wọ́n. Wọ́n fẹ́ pa mí ni o.
Okay, quickly, I want to ask you two questions. I don't want to ask too much.
Okay.
You know, your Iyale, right? Is she aware of your relationship with Madam Eniola Sisi Alagbo before you guys Before you guys got married?
Yes, ma'am. Yes, she is totally aware.
She knew you guys were dating.
Yes, ó wà aware.
Okay.
And secondly, when you married her, did she know that you guys were getting married on that day?
On that day, no. I did not inform her. Reason dẹ̀ ni pé mo fẹ́ sọ fún, mo wálé, mo fẹ́ sọ fún òun, ló ní òun ò fẹ́ gbọ́ anything nípa ìyàwó mọ́.
Okay, but she knew you.
Because Before then, before then, èmi àti ẹ ti jọ sọ, mo ti sọ fún pé mo fẹ́ fẹ́yàwó. Ó dẹ̀ ti gbà. So later ló lóun ò gbà mọ́. But ẹni tí ó gbà mọ́, tá a bá fún ní date, ó lè wá da ibi ìgbéyàwó rú. Jẹ́ kí èmi sọ fún mọ́.
Nígbà tẹ́ fẹ́ ṣe wedding tí yín.
Yes. Jẹ́ kí n fún date mọ́.
Okay, that's good. That's all I wanted to ask on that one. If I have any more question, I will call you back.
It's all right, ma. Thank you so much.
All right, sir. Thank you. Take care. Ṣe rí pé side ibẹ̀ yẹn ń sìn àti clear ibẹ̀ yẹn. Now, I did a little bit of investigation today. Do you understand? I did a little bit of investigation today. I went on his page to see nǹkan tó tiẹ̀ ti ń go on látọjọ́ ìgàn sef. Màá wá fi àwọn post, màá fi hàn yín látòrí wall uncle yẹn. I will start from July. Now, and this is to confirm that, oh yes, the Iyale knows about him dating Eniola Sisi Alagbo or the Iyale not knowing. Now, in July, on the 30th to be precise, 2025, as at this time, nobody knew about their relationship on Facebook. Nobody was dragging them, okay? Nobody was attacking anybody. As at this time, nobody knew they were boyfriend and girlfriend. But there's another thing I want to ask. Mo ń bọ̀, màá tún pè padà before kí n tó continue lórí eléyìí, mo ń bọ̀. Hello, sir. Just quickly, I just wanted to ask because I know there's a thing about you blocking. Did you block your wife on your Facebook, your first wife?
Yes, I blocked her sometimes.
Do you?
Ọjọ́ reason ni pé ọjọ́ tí mo propose sí Sisi Alágbo, Sisi Alágbo ó post ẹ̀ lórí wall ẹ̀. Mo wá wò pé, ah, before kí ìyálé tó mọ̀, mo gba fóònù Sisi Alágbo, mo block ìyálé, mo dẹ̀ block ẹ̀ lórí tọ̀dọ̀ mi náà. Mo wá sá lọ sílé bọ̀, kí n tó lọ sí, kí n tó délé, ó ti rí i pé mo ti propose sí i. Meanwhile, tí bá fẹ́ lọ propose sóbìnrin, I don't need to tell my wife because mi tí mọ̀ bóyá ó máa gbà or kò ní gbà. So bí yẹn ṣe jẹ́ nìyẹn.
So you did. You see one thing that I really appreciate about you, the fact that you are not lying about the question I'm asking. I appreciate that. So you did block her. So that's fine. Okay, no problem, sir.
Yes, thank you.
Okay, so that one like that. You can see that he didn't tell lies. He's saying the truth. So now this is now in July, okay? You can see that this one clears the fact that obviously they have been dating before kó tó di ìgbà tẹ́ bẹ̀rẹ̀ sí ní drag wọn. So, and he just made it very nice and clear that his ìyálé is aware that Madam Eniola Sisi Alagbo is what is she is obviously his girlfriend. Point number one. Mo ń bọ̀. Ẹni sùúrù ẹ jọ̀ọ́. Now I'm going to put another post. Mo máa ma ṣe post yẹn ní mẹ́ta mẹ́ta so that kó má lọ take wa ní time jù.
One. Màá ṣe ní mẹ́ta mẹ́ta kó má lọ take too much time, because I don't really have too much time at hand. Ẹ jẹ́ kí n máa ṣe nǹkan tí mo fẹ́ fi hàn yín yẹn ní mẹ́ta mẹ́ta so that kẹ́ lè get a very good picture of what I'm trying to show you or tell you here now. Okay, now if you look at the top left hand side, on the 20th of July, okay, on the 20th of July, you can see that again, Mr. Adeshola Akim Bukola shared ibi tí BBC tí wọ́n ti ṣe kíni, tí wọ́n ti interview his second wife, Eniola Sisi Alagbo. On the 26th of August, you will see there another post where he was talking about them being a lovebird and so on and so forth. On the 27th of August, you can see another post. As at this time, okay, as at this time, kò sí ariwo kankan lórí social media. I want you to take note. And remember the what the husband said, the wife is aware of them dating as what? As husband and wife. Ẹ jẹ́ kí n tún fi mọ́ síbí fún yín. Mo fẹ́ jẹ́ kẹ́ ẹ rí their monthly or daily activity, what has been happening between them, just so that you get a good picture. This one here. And then Banga, this is where the wahala started. Okay, on the 30th of August, he posted himself and Eniola Sisi Alagbo again. And Banga, on the 13th of September, okay, on the 13th of September, he posted that he has finally married Eniola Sisi Alagbo. And I believe this ìgbà tí wàhálà tó ṣe kíni, ìgbà tí wàhálà tó bẹ̀rẹ̀ and the dragging online lélẹ̀. So I think it was through this particular post tí ìyálé rí, òun nìyálé wá comment wípé, "I didn't even know that you guys were getting married." Now, point kan tí mo fẹ́ kẹ́ ẹ mú dání òun ni wípé ọkọ jẹ́ kó yé wa pé he is dating Eniola Sisi Alagbo, but when he proposed to her, he didn't want to hurt her feelings, so he blocked her. He didn't want her to see nǹkan tó máa, because ìgbà míì wà téèyàn ò bá rí nǹkan tó máa bà nínú jẹ́ for real. Look, there was a program tí mo rí tí Sister Ade Ade tí wọ́n ṣe kíni, tí wọ́n post lórí Facebook, and it was about a man that married a second and third and I think fourth wife, okay, but the first wife didn't know about it until ìjọ́ tí ọkùnrin yẹn kú. Hello? The first wife did not know about it until ọjọ́ tí ọkùnrin yẹn kú, and we have seen a lot of it whereby ọkùnrin máa ní ọmọ míì síta, ó máa ní another relationship síta. Nobody will know until ọjọ́ tó bá tó kú. Everybody máa kó tiẹ̀ wá. "Yes, I also have children for this, I also have children for that." Maybe because they don't want to hurt their wife at home. Now, banga, ìgbà tó di September, wàhálà bẹ̀rẹ̀, dragging bẹ̀rẹ̀. Ẹ jẹ́ ká wọnú ayé wàhálà àti dragging tó bẹ̀rẹ̀ online. Ẹ jẹ́ ká wọnú ẹ̀ lọ nínú ayé. Màá wá fi ibi tí mò ń lọ gangan, màá wá ṣe kíni, màá wá fi hàn all of you. So ní ìgbà tí dragging bẹ̀rẹ̀, mò ń bọ̀, let's come back here.
I don't want to take too much of your time. Nígbà tí dragging bẹ̀rẹ̀, a bẹ̀rẹ̀ sí ní rí àwọn comment like this. This was when the dragging started. Ń bọ̀. Nígbà tí dragging bẹ̀rẹ̀, a bẹ̀rẹ̀ sí ní rí ó ga ó ga ó gba ó gbádùn gigolo, ó send owó sílé, your wife need you now, if you like send. All over the place, everybody was calling him gigolo. Àwáyé má ṣe kinní kan, kinní kan, kinní kan. Now, this man was now trying to prove himself. Ìgbà tó di October, he went home. Comment in November yẹn, ìyẹn tiẹ̀ ṣì recent. And he made a video. He said, "How can a man of my caliber abandon the children I labor for for 15 years? Four children for that matter. How?" Only, in fact, internet is a cruise. Who is a gigolo? Only topic of today, because that is what you are calling him, right? Now, let's check his activities with his children and find out if truly this particular guy is a gigolo. And as well as checking out his activity, I saw somebody tagging me and saying that I spoke about Lawa. The person was attaching that to Fola's case, right? I will give you analysis ráńpẹ́ lórí yẹn as well. But ẹ jẹ́ ká tiẹ̀ find out to some of activity uncle. Ń bọ̀. Okay. These are some of his posts. These are some of his posts in November, in October, some of his posts in December. You can see activities between himself and his children. All this time, you were all dragging him, calling him gigolo, saying that he is irresponsible. And you could see all these posts on his wall, that he is somebody that doesn't even play with his children. He loves interaction with them. He takes them out, àtọkùnrin àtobìnrin o. He said that, most especially his girl child, he doesn't play with them. You can see all these activities on his wall. Ó ní mo mú wá pẹ̀lú date ni, pẹ̀lú date ni mo fi mú wá. Now, ta ni gigolo is the question of the day. Ẹ wá sọ, ẹni wípé Dorcas, ẹni Dorcas, ẹni shut up. Ẹni you treated the case of Lati. Why are you treating this one differently? Okay, let us quickly go into that. Ká sáré wọnú analysis yẹn lọ kí wọ́n á tún tó continue pẹ̀lú àwọn pictures tí mo fi hàn yín. It was around May. Mi ti ẹ̀ rántí which year, bóyá 2022. You guys can help me with the year. Nígbà tá a gbọ́ ariwo ọmọ baby kékeré. Hello, a gbọ́ ariwo baby kékeré lórí Instagram on a blog called Gist Lover. Ha! Ọmọ ṣà ń sunkún. Ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi, ebi ń pa mí, ebi ń pa àwọn ọmọ. Èmi ni Lizzy Anjorin ló fi ọkọ ẹ̀. Ebi ń pa mí, ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi, ẹ ràn mí lọ́wọ́. Ah, ah. Gbogbo blogger lórí social media, wọ́n bẹ̀rẹ̀ sí ní gbé left, right and center. Wọ́n bẹ̀rẹ̀ sí ní ṣe analysis ẹ̀. After this ariwo, àwọn èèyàn rárá wọ́n pa arábìnrin yẹn, wọ́n ràn án lọ́wọ́, wọ́n fún un lówó pé a kí ló ń ṣẹlẹ̀, ṣó wà òkè, pẹ̀lẹ́, Ọlọ́run máa ní fìyà jẹ ó yá. Wọ́n dáwó fún un pé kó fi look after àwọn ọmọ ẹ̀. Àwọn èèyàn bi arábìnrin yẹn léèrè tí gbogbo yín tẹ̀ mọ̀ sí Fọlá Tinubu, Kí ló ṣẹlẹ̀ pẹ̀lú kinní kan? Ó lóun ò mọ̀. Ó ní àwọn ò tí ì settle anything, which means that the fight has been going on for a long time. Kí ni nǹkan tó ṣẹlẹ̀ nínú ọ̀rọ̀ Fọlá Tinubu ni wípé arábìnrin tó jẹ́ ìyàwó, ó call her out publicly. I want you to know the difference between Sisi Alagbo and the Fọlá's case. Ẹni tó jẹ́ ìyàwó, hello, òun ló call out to Fọlá publicly pé, "Hello, excuse me, àwọn ọmọ tó claim pò bí." Ok, ẹ jẹ́ ká ṣe báyìí. Ó rí bíi kí bí ìyá Ikima bó ṣe wà yẹn, kí Sisi Alágbo kó wá kọ update pé, "Excuse me, àwọn ọmọ tó sọ pé bí fọ́kọ mi yẹn, mo need the DNA test of àwọn ọmọ mẹ́rẹ̀ẹ̀rin." This is the difference between Fola's case and this case on ground. Fola was called out to come and prove the paternity of her children by the new wife. Voice message sí wà níbí níbi tí ìyàwó tuntun tí gbogbo yín tẹ̀ mọ̀ sí Lizzy tóun gan ti sọ wípé actually kò ń ṣe pé mo fẹ́ jáde wá béèrè DNA test yẹn o, ìyàwó kejì ló tì mí. I don't want to be playing all those voice messages because I am done and dusted with that case. But I just want to point out the difference between the two to you. Wípé can you just imagine? Kò ń ṣe wípé mo fẹ́ wá bí Fọlá fún DNA gan-an. Ìyàwó ló tì mí. The second wife ló tì mí pé okay, I should go and ask her ipe kó wá proof, kó wá ṣe DNA fún àwọn ọmọ ẹ̀. Ó wá sọ, ó lóun wá sọ fún pé, ẹ má worry, òun máa béèrè." Òun wá bọ́ síta, òun wá béèrè. Meanwhile, the second ìyàwó, ṣe mọ̀ pé ìyàwó méjì, ìyàwó mẹ́rin mẹ́rin làwọn lọ́dọ̀ the other guy, mẹ́ẹ̀ lọ́lọ́run wí, mẹ́rin làwọn lọ́dọ̀ the other guy. The second one àti first one, wọ́n gang up lórí Fọlá because they see her as somebody that is a younger wife tó dà pé ọ̀dọ̀ ẹ̀ lọ́kọ́ fì sí, gẹ́gẹ́ bí gbogbo yín ṣe feel pé Mr. Hakeem wọ́n fì sí ọ̀dọ̀ Sisi Alágbo ju ìyàwó tó wà nínú ilé lọ, tí gbogbo yín tẹ̀ ṣe sọ́ngbà yẹn náà nìyẹn pé ẹ ó fì sọ́dọ̀ ẹ̀. So wọ́n wá gang up sórí Fọlá. Hello, wọ́n gang up sórí Fọlá, wọ́n wá ń bi léèrè pókè pé kó lọ mú DNA test wá. Wọ́n victimize ẹ̀, wọ́n fọlọ́pàá gbé, wọ́n arrest ẹ̀, wọ́n tì mọ́lé, kò sí nǹkan tó ṣe fún. Now, this particular bro here, he goes home. He didn't abandon his home. He looks after his children. He pays for their upkeep. He pays for their school fees. In the case of Fola that you are asking me that why are you treating this one differently? There was no school fees. There was no rent. As a matter of fact, no phone calls. And the names of all the children that tí Fọlá tó bí fún arákùnrin yìí in question, orúkọ yẹn náà gbé fún ìyàwó tuntun. Wọ́n ní kó máa ṣépè, kó máa ṣe ritual lé wọn lórí lórí Facebook. Have you seen that with this one? Did you see Eniola Sisi Alagbo coming out kó wá máa ṣépè? Ibẹ̀ lẹ́yìn ènìyàn lẹ ti jẹ́ ká. Ibẹ̀ ló fi jẹ́ pé ìgbà míì tí wọ́n bá tí ì ṣe wèrè fún yín, tí wọ́n bá tí ì dá sírọ̀fù fún yín, ẹ ní jẹ́ káwọn ènìyàn kan nísinmi. Sister Stella said, just like one of my uncle who passed away 20 years ago, he had another family with another woman with three kids, and he had never slept outside for a night. The wife passed out during the time they were reading, bóyá reading the will. The three boys looked so much like my uncle then. Ṣé ti gbọ́? Thank you. Somebody said this analysis is needed and is on point. Of course, now, even ó need it now. Tí ò bá need mi ní ṣe. Eniola Sisi Alágbo kò victimize arábìnrin tuntun o. And Mr. Akeem is a Muslim man tó ní ẹ̀tọ́ láti ṣe kíni, láti fẹ́ up to four, Mẹ́ẹ̀ lọ́lọ́run wí, which most Muslim women that marry Muslim men, they know that it is possible. Not that their husband need to, but they know that it can happen. Nowadays, ojú ti ń là. Kò ń ṣe gbogbo Muslim men ló ń ṣe kíni, ló ń fẹ́yàwó méjì mẹ́ta, ló ń lo excuse ipò pé mẹ́ẹ̀ lọ́lọ́run wí any longer. Ojú ti ń là sí tó jẹ́ pé some people are like, "No, do you know what, let me just maintain one family. Mi ò fẹ́ wàhálà, mi ò fẹ́ jà, mi ò fẹ́ ṣòro fáwọn ọmọ mi." So nǹkan ti ń yàtọ̀ ń sìn. But tá a bá rí any one of them tó bá ṣe, they have their reasons for doing it, which is best known to them. This is a man that goes home. This is a man that looks after his family. This is a man that pays school fees, pays rent. This man has not victimized anybody. This man has not done anything that nǹkan tó jẹ́ pé ojú aráyé ò rí rí. So that is why you cannot call him a gigolo. That is why you cannot compare him to the case that we have treated on this platform before. If he was an irresponsible man, we will give it to him gbasgbos pé, ah, ìkànnì. Okay. The other day, I wanted to say, I put up an update and I said that, why are you calling him a gigolo? I said, okay, I said, actually, mo ní uncle, mo ní ẹ jẹ́ ká fi nǹkan tó ń pè ní gigolo, ẹ jẹ́ ká fi hàn wọ́n. Mo wá kọ update, mo ní henceforth, no rent, no school fees, no nothing, ẹ má ṣe anything. You all came under the post and you were shouting, "Ah, this woman, obìnrin lọ́tọ̀ obìnrin, ṣó yẹ kó kọ́ ilé?" Ìgbà ẹni mo ti mọ̀ pé olórí burúkú ni ọ̀pọ̀lọpọ̀ tó wà online. Ẹ kí like ọkùnrin tó bá ṣe kíni, ẹ kí like ọkùnrin tó bá gentle. Mo wá wò, mo ní, ah, olórí burúkú làwọn people yìí o. Okay, so now that I put up that update and I said that he shouldn't do this, he shouldn't do that, he should not do pra pra pra. You guys are hurt, you are pained by it. Abi? And we have seen example where somebody on Facebook tó ti ṣe irú ẹ̀ rí, tó jẹ́ pé kíni, tó jẹ́ pé kò sí nǹkan kan, ọ̀run ò wálẹ̀, ẹni yẹn tún dúró lé yín lórí, kò dẹ̀ sí nǹkan kan tẹ́ ẹ rí ṣe fún un. But a man that is doing it, tó yẹ kí ẹ appreciate, ẹ wá ń pariwo, "Ah, don't give that advice, that advice is no good. Ah, eléyìí ò fair, you are a woman too." But we have seen somebody do it on Facebook that you all supported. And that is why you should not be calling him a gigolo. That is why he is not a gigolo. He is far, far, far away from a gigolo. Now, let us check out a little bit more activities of Engineer Akeem between àwọn ìyàwó méjèèjì. Nígbà tẹ́ bẹ̀rẹ̀ dragging, tẹ́ bẹ̀rẹ̀ dragging, tẹ́ bẹ̀rẹ̀ dragging, tẹ́ fẹ́ drag wọn pa. A lot of people got involved trying to mediate peace between ìyàwó, ìyálé àti ọkọ. Ṣùgbọ́n ẹ̀yin online assassin, bí uncle yẹn ṣe lébẹ̀ yín, ẹ máa fún wọn ní kíni, ẹ máa fún wọn ní peace of mind. Ṣe lè máa continue láti drag wọn like what? Like bí ìgbà tó jẹ́ pé ilé ayé fẹ́ parẹ́. More activity. When you people kept dragging, ah, ìkànnì ẹ, kí ló dé tó fẹ́ lòmíì tó sọ fún pé o fẹ́ fẹ́ somebody else, kí ló dé tó ṣe bẹ́ẹ̀? Now, I want you to know that as of September, of course, for him to be posting things and sharing things from his first wife wall, it means that she's no longer blocked on his page. Nígbà tẹ́ wá ń pariwo tẹ́ ń ṣe tẹ́ ń ṣe, arákùnrin on the 22nd of September 2025, ó wá lọ bẹ̀yàwó ẹ̀, even though most people wọ́n máa yarí mọ́ yín lọ́wọ́ ní pé ṣé ẹ ya wèrè, nǹkan tó bá ṣe kíni, nǹkan tó bá wu àwọn oníkíni, nǹkan tó bá wu àwọn làwọn máa ṣe.
But Mr. Akeem being a gentleman, kò yarí mọ́ yín lọ́wọ́, kò sọ fún yín pókè pé bóun ṣe fẹ́ ṣe nì. Wọ́n sì ń gbọ́rọ̀ sí àwọn àgbàlagbà tó ń try láti convince wọn lẹ́nu. Wọ́n wá lọ sílé, wọ́n wá bẹ̀yàwó wọn níwájú ìta gbangba, lórí ìkúnlẹ̀, lórí ìkúnlẹ̀. Wọ́n ra flower. Ẹ̀ ń rí fídíò, ẹ̀ ń rí picture yẹn down on the right hand side, the picture tó wà nísàlẹ̀ yẹn. He bought flower, wọ́n kneel down, wọ́n fàyà gbolẹ̀. Jọ̀ọ́, nítorí Ọlọ́run, má bínú. I know it's painful. I'm going to make it up to you. I am sorry about it. Even though she knew they were dating as boyfriend and girlfriend, but she didn't know ọjọ́ tí wọ́n fẹ́ ṣe kíni, ọjọ́ tí wọ́n fẹ́ ṣe marriage fúnra wọn. And I don't think there's a big deal in the fact that he didn't even tell her that, because probably because he doesn't want to hurt her feelings. Ẹ̀ ń pariwo kò kí ń bá ṣe ọjà ẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀, kò kí ń bá ṣe gbá, kò kí ń bá ṣàwo ìkòkò bàbá sásùn. As at September, whenever she posts anything about her business, he was sharing it. This is it here. We can see it here. Òun lélẹ̀, òní tá a rí níbí lórí screen tó ṣe ń post ìyáálé. Hello, bẹ́ẹ̀ ni uncle yìí ló ń post ìyàwó. I'm going to put more. Ẹ jẹ́ kí n fi more tó ní ṣe pẹ̀lú Ẹniọlá Sisi Alágbo, ẹ jẹ́ kí n fi yẹn sí. Òun lélẹ̀, September 24th, on the 24th of September ní last year tá a mú lọ ẹ̀, kẹ́ ẹ lè wò gbà tán tí ń drag family wọn bọ̀. Òun ni kíni, òun ni arákùnrin, arábìnrin tí wọ́n ń pè ní Ìyá Ikma ló kọ update wípé òun ti ṣe kíni, òun ti gba faith òun. Òun lélẹ̀ ní ìgbà tí Ìyá Aládé courtroom tó intervene, Ìyá Aládé courtroom intervene, ó jẹ́ kó yé wa pé ẹ wá máa lọ lé yín, kò sí ìjà láàrin wọn mọ́. I'm going to play all those videos. And the first wife made a comment. She said, with the intervention of family, friends, and all of you that cares on this blue app, I have accepted my faith and accept the will of Allah and ready to embrace my co-wives as destiny demands. May God bless you and my family. Amen. Ìgbà tó tún yá, ẹ tó parọ́ fún wa. Ẹni pérọ́ ni ẹ lóun kọ́ ló kọ update yẹn. Nǹkan tó ṣókùnkùn ó ṣe kí ni? Mo máa pe engineer, màá jẹ́ kán confirm yẹn pé ṣáwọn náà operate Facebook ìyàwó wọn tó ń kọ àwọn comment àtàwọn update yẹn. Now, Ẹniọlá Sisi Alágbo lélẹ́yìn. In most of her videos, you will see her promoting her husband's work. Inú ọkùnrin wo ni kò ní dùn wípé ọkọ ẹ̀ ó ń bá ṣe kí ni, ó ń bá promote àwọn iṣẹ́ tí ò fẹ́ gbaṣẹ́ ẹ̀ mọ̀ pé tẹ́ bá ti gbóúnjẹ lẹ́nu èèyàn, ẹ ti pa sáyé. Ọ̀nà méjì lèèyàn lè fi bayé èèyàn jẹ́: gbóúnjẹ lẹ́nu ẹ̀ àbí kó o mú kó o yìnbọn kó o pa. Tó bá ti gbóúnjẹ lẹ́nu èèyàn, it is equal to pókè pé o ti ṣe kí ni, o ti pa sáyé already. Now one person is now listening to ipòkè pé ah, ẹ ó ti fẹ́ somebody else, ó ti ṣe kíní kó ti ṣe gbó, ó ti ṣàwo, whilst the bloggers on social media are doing what? Destroying the husband of many years online, destroying his work. The other one is promoting his work that can put food on his table so that you people will not do what? You people will not call him gigolo. A man will always go to where he find peace. Ibi tí peace of mind bá wà, ibẹ̀ lọkùnrin máa dúró sí. Ẹni ọkùnrin tó bá wà pẹ̀lú obìnrin tó bá yẹ pé wàhálà, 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 wàhálà. Ẹ̀yin náà wo, I am showing you messages from July. Ẹ dẹ̀ ti bẹ̀rẹ̀ sí ní drag wọn láti August last year.
Ọmọ tán bí ní August last year gan, as of today, ó máa pé 5 months. Kí ló dé? And this man is making so much effort. But you all are ṣe kí ni? Ẹ̀ ń ṣe bí ìgbà tó jẹ́ pé ojú yín fọ́, ẹ̀ rí effort yẹn. Òun lélẹ́yìn ní September. Kò ń ṣe recently ni Mr. Akeem náà bẹ̀rẹ̀ sí ní ṣe advert fún ìyàwó wọn. Gbogbo ẹ̀yin ìka of Africa. Níbi tó ń kó yìí tó tún ṣe kí ni? Tó tún try láti overlook orí burúkú tẹ̀ ń ṣe dé. Òun lélẹ́yìí, this is September 2025. You can see him doing what? Advertising his wife. In October, bẹ́ẹ̀ ṣe ń drag tẹ̀ ń drag. Uncle yẹn tún turn gigolo tẹ̀ ń pè, ó tún turn ẹ̀ sí fun. Wọ́n tún lọ ṣe top, ó tún kọ Sisi Alágbo, ó tún mú ẹnjìníà gigolo, ó tún bá yín kọ́ sẹ́yìn ẹ̀. Just for you to know pé okay, pé gbogbo òkà tẹ̀ ń ṣe fún òun àti bẹ́ẹ̀ ṣe ń drag òun, wàhálà ayé yín nìyẹn. Anything you like, you call him. He was trying to make himself happy. You people continue the dragging. I want you to go and bring out on my wall ní September níbi tí mo ti bá yín sọ̀rọ̀ Mr. Kim. Lọ gbé wá ní October níbi tí mo ti bá yín dá sí ọ̀rọ̀ Mr. Kim. Gbé wá ní August níbi tí mo ti bá yín dá sọ̀rọ̀ Mr. Kim. November, bá mi mú síta níbi tí mo ti bá yín dá sọ̀rọ̀ Mr. Kim. Ó wá di December, ẹ wò gbà tẹ́ tí ń drag ẹni bọ̀. A wá sọ pé enough is enough. Kí ló dé? Ṣe àwọn ayé ń ṣe yín ni? Ẹ̀ẹ́dẹ̀ lọ wá nǹkan mi ṣe. Gbogbo images arákùnrin tẹ̀ ń bàjẹ́ kódà. Ok, ẹni tẹ́ ń bá tiẹ̀ jẹ́ ìgan, instead tá a máa fi gbọ́ one sided story, let us hear from him as well. Kò sí nǹkan tó pọ̀ jù téèyàn bá gbọ́ látọ̀dọ̀ tí kíni, téèyàn bá gbọ́ látọ̀dọ̀ ẹni tẹ́ ń drag, tẹ́ fẹ́ pa, tẹ́ fẹ́ drag, tẹ́ fẹ́ pa yìí náà. Ẹ jẹ́ ká gbọ́ látọ̀dọ̀ ẹ̀, ẹ jẹ́ ká gbọ́ nǹkan tó ń ṣẹlẹ̀ gangan gan. Ìgbà tá a dẹ̀ rí ọ̀pọ̀lọpọ̀ evidence, tá a rí pé ah, ok, ẹ kò fẹ́ balẹ̀ ayé arákùnrin jẹ́ ni, a bẹ̀rẹ̀ sí ní òun lélẹ́yìí. Arákùnrin yìí will post ìyálé first kó tó post ìyàwó. On the 14th of September 2025, he posted his ìyàwó, ìyálé, sorry. Ní ọjọ́ kejì, wọ́n post ìyàwó. Ẹ ẹ̀ rí gbogbo àwọn post yẹn o. That wípé there is no time he will post his ìyálé, he will not post his ìyàwó. Go through his wall, you will see it all there. Please go on his platform. You will see everything there that he was acting the way tó ṣe yẹ kó behave. Now, I have told you, men will go to where they find peace. If you go through all his pictures with Iyale, you will see that he looks very slim, rough, tired, and frustrated. Ẹ lọ wo àwọn fọ́tò tó ń yà pẹ̀lú ìyàwó. He looks calm. Ó ti add more weight. He looks happy. So ẹ̀yin tẹ́ sọ pé ìyàwó ó mà sanra tẹ́lẹ̀, ó ti wá slim sí, a ti go through platform ìyàwó náà. That is a lie. That has always been her stature. Picture tẹ́ fi hàn wá, tẹ́ sọ pé kì í pé ó sanra ń bí, àwọn yẹn ti pẹ́, ó ti pẹ́, ó ti pẹ́ gan, ó ti pẹ́ gan. This has always been the ìyálé stature. Kò ń ṣe pé igbá kan àwo kan. Ìyálájé courtroom, nígbà tó ń ṣe show fún wa, a gbọ́ nǹkan tí ìyálájé courtroom sọ pé ìyàwó ṣe nìyàwó náà wà ní hospital tó ń ṣe kíni, tó ń bleed. Mi ò dẹ̀ mẹ̀ṣẹ̀ tíyàwó ṣẹ̀ tẹ́ ẹ fi fẹ́ ṣe kíni, tẹ́ ẹ fi fẹ́ pa. Ọkọ ló fẹ́, kò fàdíyà. Now, ìgbà tó ń kú yìí ò lè take ẹ̀ mọ́ torí pé wàhálà yìí ti pọ̀ jù. Kí ló dé gan-an? Àwọn wo làwọn eléyìí? Wọ́n wá bẹ̀rẹ̀ sí ní dá yín lóhùn díẹ̀ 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 pé kí ló dé?
Ṣé òun jà yín lólè ni? Uncle yìí bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀, ó bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ sókè. You can see that anytime you see him and Sisi Alagbo, you see him advertising business together, promoting her work. Ìgbà tó wá yá, around September, October, uncle yẹn wá bẹ̀rẹ̀ sí ní dá yín lóhùn. Á kọrin lówe lówe, mo máa play àwọn fídíò yẹn fún yín. Á sọ nǹkan tó ṣẹlẹ̀, ṣe ni gbogbo yín ṣe gbẹ́nu sọ́hùn-ún. Irú ọkùnrin wo ni ẹ́? Àfẹ́jẹ́ kó sọ̀rọ̀, you are a gigolo, kí depression pa ẹ́, gbẹ́nu dákẹ́, má sọ̀rọ̀. Bẹ́ẹ̀ mà ṣe ń ṣe mà nìyẹn. You didn't want to give him the chance to express himself, but you want to continue to spread the wrong narratives. There is different sides to stories. You were not ready to hear his own side of the story. No, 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 gbẹ́nu sàn, gigolo ni ẹ́, eléyìí yellow, eléyìí blue. Meanwhile, ẹ̀yin tẹ́ ń pè léléyìí yellow, filter lẹ fi ń gbéra. Kò ń ṣe pé yín tiyín náà pọ̀ pure white. Filter ni gbogbo yín fi ń gbéra. Kí ló dé tó jẹ́ pé he is not allowed to ṣe kíni, he is not allowed to express himself? We live in a world where when a woman comes out and spread whatever news about a man, that man has no say. The man is not allowed to talk. The man is not allowed to say his own side. The man must be a gbọ́dọ̀ nail ẹ̀ mọ́gìrì ká kàn má gbélébù pa. Kí ló dé? Kí ló ṣẹlẹ̀? Ṣé ẹ fẹ́ bà tọ́ńkù ìjẹ́ ni? Ṣé ẹ fẹ́ jẹ́ kó rọ́wọ́ mú sẹ́nu ni? Ṣé ẹ fẹ́ bà tiẹ̀ jẹ́ ni? Because tí ò bá ń ṣe pé wọ́n ṣe kí ni, wọ́n rán yín sí inú ayé uncle yìí pé kẹ́ ẹ wá ṣe kí ni, ipò ya, ẹ lọ síbẹ̀, ẹ lọ bà ayé ọ̀tá ẹ̀ jẹ́, ẹ lọ síbẹ̀, ẹ lọ finish ọ̀tá ẹ̀, ẹ ní continue láti máa ṣe kí ni, láti máa ṣe unnecessary dragging láti August last year till date. Láti kí ni? Láti August last year till date. Mo fẹ́ kó àwọn pictures with different dates. It's not responsible. Ó ti sá kúrò nílé, ó ti lọ bá Sisi Alágbo, ibẹ̀ ló jókòó sí. Ah, wọ́n ti lo kayamata fún un. Èyí kayamata is at work yìí o. Ẹ gbà wá o, kayamata is at work. This is the same man on different dates. And this man post it on his Facebook page. Gbogbo alárí October rè, November rè o, December rè o. Ẹ dẹ̀ jẹ́ ká bẹ̀rù Ọlọ́run. Ẹ jẹ́, hold on one second. Different different dates ni mo bá yín kó síbẹ̀ sí o. Somebody said, "Can I ask a question?" Somebody said this guy was with Lizzie Elekpe before. Another person said, "Exactly. I always see him like Lizzie's video." I don't know about that. I'm not interested. I don't know about that. I'm not interested. I don't even want to know about that. I'm not going to judge him based on he's with Lizzie or he's not with Lizzie. It's none of my business. Ìyẹn call and treat him being saying. Anybody can be with anybody they like, just like everybody else have their own supporters. I don't know if he's with Lizzie. I don't know if he likes her picture. I don't know. I've never seen it. I don't know. If that is why you guys are after him, then it is wrong. Because everybody's not going to hate Lizzie. You might hate Lizzie. Some people might like her. So if you hate her, some people might like her. If you are a Lizzie supporter, even Èṣù, hello, even ẹni tó jẹ́ Èṣù gan, ó ní supporter. Ẹni tó jẹ́ Èṣù, ẹni tó pààyàn tó ń sìn, tó pààyàn tó ń sìn, àwọn kọ̀ọ̀kan sì máa wá support ẹ̀ pé ẹ wo apààyàn ni o. But àwọn kọ̀ọ̀kan máa bọ́ síta tó máa wá support ẹ̀. So I don't know about that. I'm not really interested.
That is the same man that you can see tó ní activity, different activities pẹ̀lú àwọn ọmọ ẹ̀. Now, let's quickly look into ẹ jẹ́ ká sáré wá wo nǹkan tó ṣẹlẹ̀ láti after ọjọ́ marriage wọn, because this morning he posted a comment on his wall, and a lot of you went there. You started calling him all different kinds of names. Okay, I have shown you where ipò pé he has been advertising her pé kò kí ń ṣe today. Hello, do you understand? I have been showing you that kò ń ṣe today ló ti ń post ọjà ìyá Ikmat sórí wall ẹ̀. I have shown you that, and I'm sure that most of you can see that. Now, somebody said the man too is not perfect. He didn't say he is. And I'm not, I didn't even say he is. And that is why he went home to apologize. Nobody said he's perfect. Are you perfect? Ẹ̀yin tẹ́ kọ comment yẹn, ṣé ẹ̀yin perfect? Kò sí anybody tó perfect. Ọlọ́run nìkan ló perfect fa. Èmi tí mò ń sọ̀rọ̀ gan, ṣé mo perfect ni? Àbí mo ti perfect ni? Báwo ni mo ṣe fẹ́ perfect? How is that possible? It's not possible now for me to be perfect. Kò possible for anybody láti perfect. A fẹ́ wọnú ayé nǹkan tí gbogbo ẹ̀ tó fi di yam yam scatter scatter. A fẹ́ sáré wọnú ayé ibẹ̀ yẹn lọ. Ìyẹn ní 2000, ìyẹn ní n tó fa ọ̀rọ̀ ẹjọ́ wẹ́wẹ́ after advert. So this man will post about herbs for Eniola Sisi Alagbo. Okay. In August, he posted. You can see I have shown you the one he posted about Iya Ikma as far back as September, October, August. Do you understand? I have shown you that. In December, he posted Iya Ikma. Nígbà tó wá di, hold on, I'm trying to, let me enlarge this one. Although, like I said, he has been posting his wife before. Ìgbà tó wá di on the 27th of December, this man now posted this video. Ẹ wo adúrú likes tó wà ní fídíò yẹn, 9,000, 9.6. Ẹ wo comment, 1.5. Inú gbogbo ọmọ Nàìjíríà dùn pé à, Ọlọ́run ò ṣe o, àwọn couples yìí, nǹkan tí ń dùn normal nínú ayé wọn. By the comment section and the likes and stuff, you will know that everybody was happy. This will be the first day tèmi gan lọ síbẹ̀ yẹn tí mo comment sórí bí. Kí ni nǹkan tó fà á tó ń kú yìí fi ṣe kínní? Because àwọn ibi tó ń kú yìí ti ń advertise Ìyá Ikma tẹ́lẹ̀tẹ́lẹ̀, ẹ gbé yẹn síta pé ó máa ń ṣe advert yẹn normal normal, but anytime tó bá ti post Sisi Alágbo, ìyẹn lẹ máa pariwo pé, "Ah, it's been one sided, bla bla bla." Mo dẹ̀ ti fi hàn yín. You can also go, hello, and check on his wall. Ẹ rí i pé bó ṣe ń ṣèyálé ló ń ṣèyàwó, bó ṣe ń ṣèyálé ló ń ṣèyàwó, bó ṣe ń ṣèyálé ló ń ṣèyàwó. Do you understand what I mean? But ẹ gbé yẹn síta. The only one tó catch attention yín lílé tó ṣẹlẹ̀ on the 27th of December. And I've shown you others, right? From different dates. But what you don't want to see is you don't want him to post anything about Eniola Sisi Alagbo. Kí ló fa ẹjọ́ tàárọ̀ yìí? Because I know some people, they are in church and all of that. In tó fa ẹjọ́ tàárọ̀ yìí, ó simple. Ó wá di láàárọ̀ yìí. Uncle yẹn wá kọ sórí wall ẹ̀ nípa Eniola Sisi Alágbo. Ó ní, mò ń bọ̀, jẹ́ n sáré tọ wall yẹn lọ. Àní tí gbé yẹn wá. Àní tí gbé yẹn wá. Uncle yẹn kọ update yìí. Mò ń bọ̀. Because a máa ṣe date by date ni. Uncle yẹn kọ update yìí ní Ọjọ́ wo? On the 25th of December. Òun lọ́nkú yẹn kọ update yìí. On the 25th of December. Ó ní storm is inevitable in a relationship of love. Ẹ rí bí ẹ rí bọ́rọ̀ yẹn bó ṣe dùn o. Ẹ rí bọ́rọ̀ yẹn bó ṣe ṣe kí ni? Ẹ rí bọ́rọ̀ yẹn bó ṣe dùn. Ẹ rí bí sweet word, ẹ rí sweet word ń bí sìn àbẹ́ ẹ rí. Ẹ jẹ́ kí n ka ọ̀rọ̀ tó mórí wú tọ́nkú ìkọ́. Ó ní despite all others, it's almost 15 years of a great journey that has bear fruits to reckon with. I want to appreciate you for your support, tolerance, and dedication that has been the fuel keeping this relationship going, and to seek forgiveness publicly o lórí social media, Facebook yìí láti rí update yìí o, for all my past mistakes or shortcomings. You knew me so well, and you have been a good manager to me. Queen Onikoyi. This is to reassure you that my love for you is till sundry. Títí tílẹ̀ máa fi ṣú, títí dọjọ́ alẹ́ of the sea. And to commit our family once again to our Creator. The kindness I wish us a very safe journey, my sunshine. Update yóò generate 4.9 likes, 1.2 comments pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ shares. Inú àwọn ọmọ aráyé dùn. Ah, àwọn ọmọ aráyé ní, "Oh man, this is so sweet." Inú àwọn ọmọ aráyé ṣe kí ni? Inú wọn dùn. Bọ́n ṣe ń jó azonto, bẹ́ẹ̀ náà ṣe kí ni? Bẹ́ẹ̀ náà ń jó yahuze. Now, I want to point something out. Ẹ̀yin wèrè, ẹ̀yin wèrè tẹ́ rò bóyá gbogbo wa la jọ face the same direction. Post tí mo kà tán yẹn sìn, that sweet post was done on the 25th of December 2025. 2 days after. Ẹ rí wípé on the 25th yẹn, ẹ ti rí wípé bóyá wọ́n ẹ̀ṣẹ̀, bóyá ẹni ẹlẹ́ni ti gbẹ, bóyá ẹni ẹlẹ́ni ti dó ìyàwó ẹ̀ tó ti fi love tán ti fúnra wọn, tán ti romance ara wọn. Ṣùgbọ́n anytime tí nǹkan bá ti fẹ́ go normal, olórí burúkú yín, ẹ̀yin online assassinator, bọ́ńkú yẹn ṣe pè yín, ẹ̀ ní gbà ní ṣá. On the 25th náà kọ sweet word yẹn sórí wall wọn o. Tọ́ńkú yẹn post yẹ o. 2 days after ló bá wọn ṣe advert o. On the 25th àgbẹ̀kún. Kí ni tó ṣẹlẹ̀ tá a fi gbẹ́kún? Ẹ bira yín léèrè. You cannot manipulate all of us. You cannot manipulate all of us, because on the 25th tọ́ńkù yìí post ọkọ àtìyàwó tó dẹ̀ fi sweet words sí, ààrẹ kún kankan online. Ìgbà tó wá dán the 27th, tọ́ńkù yẹn wá ṣe advert ọjà ìyá Ikímọ́. Báriwo ṣe bẹ́yọ nìyẹn, because ẹ̀yin online godmother, ẹ ti lọ manipulate ìyàwó pé, "Ah, kí ló dé? Báwo ló ṣe máa jẹ́ kó bẹ́ẹ̀ ṣe advert kíní kan orí pàwọn èèyàn ti ń like ọ̀nkú yẹn padà ní?" Ẹ rí pé kà nìyí. Kí ló dé tá a gbariwo on the 25th? If I thought there's going to be any noise, I expect it to be on the 25th. Do you think that ṣé post yìí ṣó justify advert tí Uncle Akeem tó ṣe on the 27? Yes or no? Ó yẹ kẹ́ ẹ mọ̀ pé ó wà nílé on the 25th nígbà tó ṣe kíni. Ó wà nílé on the 25th nígbà tó post. On the 27th tó post náà, ó wà nílé. Mo máa ka comment ẹ, Ọmọwùmí. No one is against him marrying a second wife as it aligned with his religion. The problem there is the way he handled it. Islamically, If you cannot love two women equally, you shouldn't marry a second one. Ṣé yìí náà rí ń sìn pé this is the reason why I am having this show. Unfortunately, I am not going to repeat myself. As far as I am concerned, do you that you made that comment, ma? Do you live with them for you to know if he's treating them equally, yes or no? I have shown you that this man has constantly, okay, with evidence and proof, he has been doing the same thing he's doing for Ìyàwó, he's doing it for Ìyálé. With evidence, with date, lèmi bá yín mú wá ń sìn. Kò ń ṣe pé this man is posting Sisi Alagbo alone. Bó ṣe ń post Sisi Alagbo ló ń post ìyálé ẹ̀. And I have proven it by showing you the date and time. So I'm not going to go too deeply into that by wasting my time. Let me continue with what I'm doing here. Àgbáriwo kankan lọ́nà the 25th of December. Sisi Alágbo kò sunkún wípé wá, kí ló ń ṣẹlẹ̀? Ah, ìwọ ọmọkùnrin, ó ga fún ẹ o. Ah, ló kọ sweet word fún ìyàwó, ló kọ sweet word fún ìyálé mi sórí wall ẹ̀ báyìí. Àgbáriwo. Sisi Alágbo sọ pé jọ má ṣe ẹ kíní, ṣe bó ti lọ lé, ṣe bó ti lọ báyàwó ẹ, jọ má ṣe ẹ post mi sórí wall ẹ̀. Ìgbà tó dán the 27, ìyálé fúnra rẹ̀ ló kọ update sórí wall ẹ̀ pé advert tó ṣe fún mi yẹn, má ṣe advert fún mi mọ́, mi ò fẹ́ kó má jọ́, nítorí Ọlọ́run, má post mi mọ́. Lẹ́yìn ìgbà tán ti ṣe kíni, lẹ́yìn ìgbà tán ti jọ make love, tán ti jọ love ara wọn. Why did she do that? You don't sense manipulation in that? You don't sense anything manipulative in that? No. Mo fi 25th, mo fi 27, mo dẹ̀ fi 28 hàn yín. Inú the whole world ló dùn pé yes, arákùnrin yìí ṣe normal. Now, in tó mú mi wá sọ̀rọ̀ lénìí ó ní wípé ní àárọ̀ yìí, ṣe mọ̀ pé ẹ̀yin online assassinators, ẹ ti take over, ẹ ti take over ìyálé. Uncle yẹn ò dẹ̀ bá yín argue. Hello, uncle yẹn ò bá yín ṣe kí ni, kò bá yín argue, but òun náà need happiness ẹ̀. Ṣó ń yé yín bẹ́ẹ̀ yẹn? Someone said, that same person said, ṣé mo rí post ni? Orí post ní yẹn náà ni mò ń lọ. Did you see the post tí mo fi hàn ẹ́ ń sìn? Ìyẹn tó post ní on the kíni, tó post ní on the 25th of December. Yes, did you see it, Madam Wumi? Yes or no? Now I'm going to talk about today's post. That's where we are going. Now the Iyale has decided that she doesn't want her marriage any longer. She wants to be with the people that are destroying the character of the husband, which the husband have accepted. Now, ẹ wá ní fi depression, ẹ ní fi pa uncle iná náà. Ṣé wèrè ní yín ni? Don't you know that men are like babies? Men, they are like babies. They will stay with whoever that pampers them. Hello? They will stay with what? With whoever that pampers them. Let's take it that, oh yes, it's not easy for the Iyale. I understand. But tó bá yẹ pé inú ilé yẹn sì wu ìyálé pẹ̀lú bọ́n ṣe ń drag ọkọ ẹ̀, tó bá tanná sí loud pé ṣé ẹ fẹ́ ṣorí burúkú, ṣó lórí burúkú ni yín ni, ẹ jọ̀ọ́, mi ò fẹ́ kẹ́ bá mi báyé ọkọ mi jẹ́, mi ò fẹ́ kẹ́ bá mi drag ẹ̀, eléyìí tẹ́ ṣe yẹn ti tó, ẹ jọ̀ọ́, ẹ fi wá sílẹ̀, ẹ fẹ́ bí wá sílẹ̀, gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yá ti kúrò lẹ̀. Tí ìyálé bá tẹ loud tó ní ẹ fọkọ mi sílẹ̀, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, bàbá ọmọ mi nìyẹn, ẹ jọ̀ọ́, eléyìí tẹ́ ṣe ti tó. Tíyàwó náà tẹ́ pé ẹ jọ̀ọ́, kí ló dé, ẹ fi family wa sílẹ̀, ṣé ẹ fẹ́ ṣoríire ni? Tọkọ náà tẹ́ pé lórí burúkú ni yín online ní, ṣé tí yín fẹ́ bàjẹ́, fi wá sílẹ̀. Gbogbo wàhálà tó wà nílẹ̀ yìí, hello, ó máa ti tán. But instead, Ìyálé went onto the platform of the particular person that has been bullying the husband for the past 6 months, just because they said, oh, ipò kì pé àti kò bá ti wá o, àwọn ò ní support ẹ̀ mọ́ o.
Hello, kí nìyẹn ń sọ fún wa? Èèyàn sọ pé tó o bá ti wá sọ̀rọ̀ lórí platform òun, I will not support you anymore. I was supporting you. Ó wá dákẹ́. Ṣé bóun náà ti kó voice síta yẹn? Tó o bá ti wá síbí kó wá sọ̀rọ̀, mi ò ní ṣe kí ni, mi ò ní dá sọ̀rọ̀ ẹ mọ́. Ìyẹn ló wá mú ìyálé tó fi bọ́ sórí platform tó fi ń pè, "Hello, mi ò ṣe ránu rí láyé mi o." Ta ló yẹ kó wà more important? The husband and the children or the people online that wants her to come and talk? She can equally put on a live chat on her wall by herself. She did once when she came out to cry for us. Ta nínú ẹ̀ máa dùn pókè pé somebody else fẹ́ wá máa bá a jọ kán jọ máa du ọkọ? Kò sí. Only a mad woman will. And what Iyale did by expressing herself is kind of like a sign of love for the husband as well, that men, I love you, I don't want to share you with anybody else. Which he understands, and he goes home to go and apologize daily, and he's trying to make it up to her. Nígbà tí ẹnjìníà tó kọ update eléyìí, àgbáriwo online, ó kọ update yẹn lọ́n the 25th. Kò sí anybody tó sunkún. Mo máa gbé update yẹn síbí because a máa compare sílé tán kọ láàárọ̀ yìí. Now, ìyàwó's birthday is tomorrow. Hello, ìyàwó's birthday is tomorrow. Ẹni kọ́kọ́ máa ẹ tún control ọkọ nǹkan tó máa ṣe lórí cyberspace ẹ̀. Má post ẹ̀ mọ́, àfẹ́rí ẹ kó ṣe this. Uncle yẹn being a gentleman, ó ń gbọ́rọ̀ sí gbogbo ẹ̀yin online advisers lẹ́nu. Uncle yẹn wá ṣe kí ni, kò wá post òun àti Sisi Alágbo, wọn ṣe kọ́kọ́. Sisi Alágbo náà ò post ọkọ ẹ̀ mọ́, wọ́n mind business wọn. Now, Sisi Alágbo máa ṣe birthday ẹ̀ lọ́la tí gbogbo wa táwa máa celebrate ẹ̀. Mo máa wà ní àwọn tó máa post ẹ̀ sórí wall mi. Tó o bá like ẹ̀, ó lè yìnbọn parẹ́, wàhálà yìí ẹ̀ nìyẹn. Just to show love fún ìyàwó kejì náà, kó tó dípẹ́ máa sọ pé àkótí ẹ̀ post ìyàwó kejì. Ọkọ now posted this about Sisi Alágbo. Ẹ jẹ́ ká jọ wò òun lélẹ̀. He now posted this about Sisi Alagbo this morning. Ìtọ́nà ògo mi, your absence is really a big deal. Missing you like kílódé. Ó wá tag ẹ̀ Ẹniọlá Sisi Alágbo. Nǹkan tó ṣe nìyẹn. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run. Nínú first ọ̀rọ̀ tọ̀nkú yẹn tó kọ́kọ́ post àti second one eléyìí tó post sí Sisi Alágbo, èwo ló dùn jù nú ẹ̀? Tìyálé ló dùn jù. Ṣé ẹ tún fẹ́ sọ pé kó ń sọ pé kò ṣe déédéé ni? Kí ló dé tẹ́ fẹ́ jẹ́ kó post nípa Sisi Alágbo, tẹ́ fẹ́ jẹ́ kó máa post nípa ìyálé nìkan? Ṣé ẹ wà òkè ṣá? The same person that is making them drag him online, and she is enjoying herself, she's dancing, ó fúnra ẹ̀ ní peace lórí wall ẹ̀. Why? Because the online people are giving her peace of mind, right? Okay, the husband too now wants to start expressing himself for you to know that he is equally happy. Níbi tí ó ti sọ pé "my queen, my this" fún ìyáálé, ẹ̀rí yẹn, nítorí wá ṣe ìtànná ògo fún ìyàwó, ẹ bẹ̀rẹ̀ sí ní sunkún. Mo lérò pé ẹ ti ya wèrè. Ọmọ Ọlájùmọ̀kẹ́, that is exactly it. I think Iyale was upset with the husband advertising her goods because she doesn't want her online supporter to know the husband is doing his best to keep the family together. God bless you. Kí lẹ wá fẹ́ jẹ́ kó ṣẹlẹ̀? This is my judgment. And this is my final on this particular case. Uncle, ẹ jẹ́ kí n sọ nǹkan kan fún yín. Once people know your weakness, okay, they will start using it against you. Má kú, má kú, má kú, ọjọ́ kan náà ló máa kú dànù. Ṣé ẹ fẹ́ ní ẹ̀mí gígùn, àlàáfíà àti ìṣerere nínú ayé sà?
Tẹ́ bá ti fẹ́ ní ẹ̀mí gígùn, àlàáfíà, ìṣerere, tẹ́ ẹ fẹ́ ní àtàtàkì ẹ́lì nínú ayé, tẹ́ ẹ dẹ̀ fẹ́ gbé ìgbé ayé gidi, tẹ́ ẹ fẹ́ jẹ́ kí àwọn ọmọ yín kán rí yín later on, kínú wọn dùn, kán má ní depression tẹ́ pa bàbá wọn. Èmi ń sọ fún yín téèyàn ṣe lè treat fuck up àwọn obìnrin ni o. Ẹ mo mọ àwọn obìnrin tó máa wà bí wọ́n á ní obìnrin lọ tó obìnrin o ti ń kọ́ àwọn ọkọ wa níkọ̀kúkọ̀, àti ẹ̀yin ọkùnrin tó kù tẹ́ bá ń face this kind of challenges, béèyàn ṣe ń treat fuck up àwọn obìnrin tó bá ń ṣòṣì báyìí. Òun lélẹ̀. Stay where you have happiness. If Eniola Sisi Alagbo is giving you happiness, stay with her. Look, wọn kì í sọ fẹ́nìyàn bí ènìyàn ṣe máa ṣayé. The people online are already advising ẹni tó bímọ mẹ́rin fún yín wípé pé kó má lower standard rẹ̀ o, wípé ó gbúdọ̀ dúró tán as obìnrin ni, wípé because as obìnrin you don't lower your standard, you must stand up to any man, bla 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 bla. Wọ́n ti gbàgbé pé okó wọn lóde, kò dẹ̀ sí okó mọ́ǹta. Nígbà tó bá wà nínú kọ̀ọ̀rọ̀ yàrá ẹ̀ tó ń sunkún, tó ń wá okó tó bòyún, olórí burúkú wọn ò ní sí ńbẹ̀ o. They only see the happiness and what they are painting for us on Facebook. Wọn ò mọ̀ pé ní ẹlẹ́ni nínú yàrá nínú ilé, nígbà táwọn ọmọ bá ń ṣe "Where is daddy? Kí ló ń ṣẹlẹ̀, mummy? What is that? What is going on?" Wọn ò mọ̀ pé ó ń sunkún nínú yàrá. Wọ́n rò bóyá gbogbo packaging orí Facebook yẹn, wọ́n rò bóyá àwa fọ́ fún, àwa ò dẹ̀ fọ́ fún. Now you need to make, you are a man, okay? The man controls what happens in the house. Enough of people telling you what to do on social media. Now, uncle knew the day that I posted that ẹ má sanwó school, ẹ má ṣe this. He has never done that to his children. And he knew about my update. Mo kàn mọ̀ọ́mọ̀ sọ ní pé ẹ jẹ́ ká tún fún wọn ní packaging nílé, kẹ́ ẹ máa wo bó lórí burúkú wọn ṣe máa ṣe. Mo lè fi message yẹn hàn mí between me and you pé ẹ máa wo update tí máa lọ kọ́ sí, ẹ máa wo bó lórí burúkú wọn ṣe máa ya wèrè. He's not an irresponsible. He loves his children dearly. He's not a man that will abandon his children and not pay their school fees. That update was a deliberate act to see the reaction of those of you calling him gigolo. Nǹkan tẹ́ ẹ máa ṣe, advice tèmi máa fún yín ní, torí èmi ò rán wọn. Sir, your children, pay their school fees directly to the, what do you call it? To the school. Ṣé ń gbọ́ mi, sir? Ẹ sanwó wọn directly to the school. Ẹ Ẹniọlá Sisi Alágbo, báwo ni? I don't know you. I know I'm a lot older than you. Okay? But jẹ́ n sọ nǹkan fún ẹ, tó o bá ti padà dé, jọ, mo fọlọ́run bá bẹ́ẹ̀. Bá mi ṣe kinní yẹn fún ọkú, bá mi bímọ fún wọn. Jésù ni mo fi bẹ́ẹ̀. Mo mọ̀ pé maybe you have a young child. Kò bá má jẹyọ kan lọ́jọ́, bá mi bímọ fún wọn. Because that needs to be the connection tó máa tie ẹ̀yin méjì together. This is my judgment. Èmi ò lè fún yín ní judgment. Judgment olórí burúkú ni màá fún yín. And judgment olórí burúkú tí mo fẹ́ fún yín yẹn is because kọ́ńkú yìí má bàa kú before time tó yẹ kọ́ lọ́hún sọ pé iye ọdún tó yẹ kó lò nílé ayé ni, because ó need the peace of mind. You are his wife. Ẹyọ kan ní kan rọra fún wa lẹ́yọ kan. Ìbáàjọkùnrin, ìbáàjọbìnrin, kò má ta. Uncle, ẹ̀yin ti yín, wọ́n wá sórí wall yín, wọ́n kọ comment, wọ́n ṣe olórí burúkú ni wọ́n. Tán bá ti rọ́kùnrin tán lè control, tán rí pókè pé ó calm, ojú ẹ̀ tutù, ojú ẹ̀ wálẹ̀, ojú ẹ̀ ṣe bó lórí burúkú wọ́n ṣe máa ń ṣe nìyẹn. Tán bá wá fún yín, ẹ wá fún wọn. Henceforth, anything tó bá wù yín ni kẹ́ ẹ post sórí wall yín. You need love as well. You need peace as well. You need comfort. You need affection as well. She has chosen the online lifestyle and she's doing her business. And her family are online. Ẹ̀yin tèmi tó ń dúró fún mi o, they are giving her happiness. Somebody like Arokeshe, kírù yẹn máa pè yín pé olórí burúkú Akeem kínní kan, Arokeshe tó jẹ́ pé bí wọ́n ṣe claim pé mo fi nudity ránṣẹ́, mo wà ṣọ́ọ̀pọ̀ tó máa dà sínú inbox yín. Irú àwọn òṣì yẹn kò kúkú kàn èmi. Arokeshe, ọkọ ọlọ́kọ ló jọ ń ṣe sexual feeling nínú WhatsApp. Ìyẹn ìkànnì àwọn godmother ìyẹn arọ Glasgow Tí gbogbo yín tẹ́ mọ̀ sí, kí lorúkọ motherfucker yẹn náà? Mo ti gbàgbé orúkọ ẹ̀, Abbey Rufus. Ọkọ ọlọ́kọ l'Abbey Rufus máa ń tẹ̀lé. Kò bímọ fún ọkùnrin kan, bó ṣe ń lọ kiri báyìí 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 báyìí. Kò nínú ìdùnnú pẹ̀lú ọkùnrin rí. Bó ṣe darọ lénìí tẹ́sẹ̀ ẹ̀ kan tó ń fi paná ojú kan fẹ́ kan ríran. Mo gbọ́ tó sọ pé mi bú ìyá òun, so òun ò lè forgive mi. Kò mà ní dáa fún ẹ tó bá forgive mi. Ṣé wo ò bú ìyá mi? Ó ń pẹ́ kí n tó bú ìyá ẹ̀. Sometimes when somebody is not talking, you think everybody is stupid like usual. Or téèyàn bá kàn ignore yín, all the nonsense you've been doing, I've been seeing it. She's only using your wife to pull crowd to her platform. She's very, in fact, I don't know how to describe the person that is telling your husband and your wife kó ṣe báyìí, kó má ṣe báyìí, kó má ṣe báyìí, kó ṣe gbá, kó ṣàwọ̀. Mo wá wo gbogbo àwọn tó surround ìyàwó yín pátápátá, mo rí pé gbogbo wọn bọ́n ṣe wà yẹn, kò sí kankan nu wọn tó lọ́kọ ńlé, kò sí kankan nu wọn tó ní dùnnú. Gbogbo wọn náà wà frustrated, gbogbo wọn láyé wọn ṣe bàlàbàlà bíi bàlà blues. Now you need to give yourself peace of mind. If you want to post Sisi Alagbo on your wall 300 times in a day, post Sisi Alagbo on your wall. Stop allowing them to control you. I want you to know that men do have emotions as well. I'm not too sure if this uncle is going to be, if he's going to like what I am going to do now, but I'm going to do it. Mo fẹ́ kẹ́ ẹ wo bí mo ń bọ̀, ẹ jẹ́ kí n pè wọ́n kí n tó ṣe, mo ń bọ̀. Hello, sir.
Hello.
Ẹ̀hẹ́n. Ẹ jọ̀ọ́ sir, ó ní voice message kan tẹ́ send sí mi, very emotional voice message báyìí.
Okay.
Mi ò fẹ́ play ẹ̀ tán, but mo fẹ́ ra play ẹ̀ ráńpẹ́ kán lè mọ̀ pé ọkùnrin náà òun náà ní feelings. Am I okay to do that?
No problem, ma.
Okay, thank you very much, sir. Ẹni tẹ́ ń drag lójú méjèèjì tó bá jọmọ títí ẹ, òun ló ń kú yìí. Ẹ̀yin náà ẹ wá gbọ́ níbi tí kinní yìí tó ṣe kinní tó hit uncle ìdè àgbàlagbà géńdé ọkùnrin, géńdé ọkùnrin àgbàlagbà tó ti bímọ. Géńdé ọkùnrin àgbàlagbà tó ti bímọ. Ẹ̀yin náà ẹ gbọ́, ẹ gbọ́.
Ẹ wo ìbò bí ṣe lè dúpẹ́ lọ́wọ́ yìí o. I don't know how to appreciate you. But mo mọ̀ pé Ọlọ́run ló bá lẹ́sàn-án. Ọlọ́run bá mi sọ yín lẹ́sàn-án tó péye.
This voice message was on the 31st. Hello, ká tó wọnú new year, on the 31st of December. Ẹ rò bóyá ọkùnrin náà kò ní depression ni, kò ní depression ni. Ẹ rò bóyá ọkùnrin náà kò kí ń sunkún ni. Ẹ rò bóyá gbogbo ìkà tẹ́ ń ṣe fọ́kùnrin náà, ẹ rò bóyá kò sùn ni. Ìkà ni yín. Ẹ rò bóyá ọkùnrin náà, ẹ rò bóyá òun náà tí ìfẹ́ ẹ tí ìfẹ́ pa sáyé ni. Ẹ ti fẹ́ pa sáyé. Ẹ wá ní pé ó post Sisi Alágbo, àbórí yín burú. Ẹ Sisi Alágbo, ibi tẹ́ ẹ wà yẹn ti ń pẹ́ jù o. Ẹ ti ń pẹ́ jù, because the only person that can comfort this man is you right now. Kó sóúnjẹ fún láàárọ̀ kùtùkùtù, kí breakfast ti ready, kí lunch ti wà ńbẹ̀, kí dinner ti dúró. Kó jẹ́ kó feel love. Gbogbo àwọn love tí ò feel nínú ilé yẹn, kó jẹ́ kó feel love. This is an elderly man crying here.
Orí court, mo fàyè mi sí ni. Kò sí perfect human beings anywhere, but mo fi ayé mi sí gbogbo resources tí mo ní mo fi sí.
Ẹ wo bọ́kùnrin ṣe ọ́.
Are so wicked. Ẹ dẹ̀ fẹ́ ba ayé uncle yìí jẹ́. Èèyàn lòun fayé òun sí yàn torí olórí burúkú owó tó lórí burúkú yín fẹ́ pa online. Ẹ dẹ̀ ní ká bá yín join hand together, ká bá yín ba ayé ọmọ ọlọ́mọ jẹ́ over my dead body. If this uncle is irresponsible, by all means, I drag ẹ̀ wọ coma. Men do cry as well. Men do what? Men do cry as well. Ṣó dìgbà tẹ́ ẹ bá pa ẹ wá ẹ kò ṣe díṣe o, ó ṣe dáṣe o, ẹ dẹ̀ fẹ́ baṣẹ́ ọwọ́ ẹ̀ jẹ́. Olórí burúkú mi nínú yín tó jẹ́ pé ẹ̀yin lẹ̀ ń bọ́kọ yín, ẹ̀ ń pè ní auxiliary engineer, a professional that went to university that you can see is you can see everything about him online. You just want to bring him down at all costs. Ẹ dẹ̀ ní kí ká join yín. Báwo la ṣe máa join yín láti pa ayé ẹ̀jẹ̀? Ṣe fẹ́ ṣorí burúkú ni? Just because you are getting likes and love on Facebook. Over my dead body. Ẹni ọlásìsẹ́ alágbòjáre wo, your husband is going through a lot o. Post him on your wall. Post him. Now he needs you. Post him on your wall. Post him. Because at least if he's getting depressed somewhere and he's getting comfort somewhere, ọkàn ẹ̀ máa balẹ̀. Ẹni ẹlẹ́ni wọ́n á post lẹ́ni ìyàwó ẹ̀ fẹ́ ṣe ìyá birthday lọ́la. Ẹni tó yẹ kó ti máa celebrate yẹ láti ìyàwó ẹ̀ láti bíi one week ago. Àbí lórí burúkú làwọn eléyìí ni. Tó yẹ kó ti máa celebrate ìyàwó ẹ̀ láti one week ago just because of what you miscreant we say online. Ó wá dákẹ́, ó wá rọra ń wò. Ó wá dákẹ́, kò tún sọ̀rọ̀, ó tún rọra ń wò pókè pé mi ò mọ nǹkan tó fẹ́ sọ. Èèyàn wá post nǹkan lénìí, ẹni pé ẹ pé why did you post ìtàn náà ògo mi kò ní dáa fún yín. Gbogbo ẹni tó bá tún trouble uncle ilé ẹ̀kan sí ẹ̀ ní jèrè tọmọtọmọ. Kí ló ṣe fún yín? Wọn ò fẹ́ yàwó ló fẹ́ yàwó ni. Uncle, èmi ń sọ fún yín sí, èmi máa kọ́ yín níṣẹ́ ni. Ó ní tán ṣe ń treat fuck up rú àwọn obìnrin báyìí. Tó bá wù yín, ẹ jẹ́ kán fi depression báyé yín jẹ́. Ẹ jẹ́ kán ṣe kí ni? Ẹ jẹ́ kán fi depression, ẹ jẹ́ kán fi báyé yín jẹ́. Do what makes you happy on your wall. Anybody that comes there, block them off, gbé wọn ṣépè. They are not ready to, they will not stop. They want to destroy you completely. This is all I can see. They want to tell you what to do from Monday to Friday. They don't want you to have peace because they know you are peaceful. Meanwhile, we have some men out there tó jẹ́ pé wọ́n á ti sọ fún yín pàbẹ́ fẹ́ ṣòfò ni. Ẹ ṣe lọ́dún wo pẹ̀lú ọmọkùnrin tó fẹ́ Wàsílà kò dẹ̀, ẹ ṣe lọ́dún wo pẹ̀lú ẹ̀. Ẹ ṣe lọ́dún wo pẹ̀lú ẹ̀. Kẹ́ lọ́dún wo pẹ̀lú ẹ̀. Ìyẹn ń tiẹ̀ kò tiẹ̀ rán ya yín, kò rán ya yín, nǹkan tó fẹ́ ṣe ló fẹ́ ṣe. You see a responsible man, you still want to victimize him and you want us to join you to do that? Ẹ ní kúre. This is somebody's son, for God's sake. Kò pààyàn, kò fàdíyà. Ìyàwó ló fẹ́. Ẹ dẹ̀ fẹ́ bá tiẹ̀ jẹ́. Ẹ dẹ̀ ń baṣẹ́ ọwọ́ ẹ̀jẹ̀ lójoojúmọ́. Ẹ dẹ̀ ń parọ́ ohun tí ò ṣe mọ́ mọ́. Tó bá jọmọ tiẹ̀ ní ńkọ́? Ẹ fẹ́ fi fẹ́ frustration. Ẹ̀yin ọkùnrin, obìnrin, ẹ̀ ń pè na is a narcissist, is manipulative, is a manipulator. Are you not a narcissist yourself? Can't you let their family be? If I thought you loved that woman, you would not be encouraging her. Ẹ máa gbọ́ àwọn set awáyé wá pòfo, àwọn set husbandless, olórí burúkú, wọn experience the joy of marriage before. Èèyàn lọ́mọ mẹ́rin and you can see the teacher tó ń kọ́ àwọn ọmọ. Do you know that the ọmọ Aisha tọmọ yẹn, ọmọbìnrin teacher yẹn tó sọ pé òkè pé Òun kọ́ ní lesson. Do you know that that child is not his own child? And he was responsible for her tuition fee because the child is not as smart as the other children? Do you know that that child belongs to her own sister? And this man took responsibility for the same child? Gbogbo àwọn èèyàn wá ń jáde tán mọ̀ wọ́n rí. Irọ́, kò ṣe bẹ́ẹ̀ o. Wọ́n tún jẹ́ kẹ́ ẹ mọ̀ pé peaceful family ni, kò sí wàhálà o, kíní kan kíní kan. Olórí burúkú yín tún sọ pé rọ ni. Ẹ jẹ́ kí ẹ gbé fídíò yẹn o, ẹ jẹ́ kó go viral o. Àmọ́ when he wrote an update on his wall today, you people picked up the update. You said he's showing love to his wife. Why would he not show love to his wife? Ẹni pé engineer, ẹni pé ó ṣépè fáwọn kan, báwo ni ó ṣe ní ṣépè nígbà tẹ́ ti fẹ́ fi frustration bá yé ẹ̀jẹ̀ tó dìgbà tó bá wá ya wèrè mọ́ yín lọ́wọ́ ń sìn? Hello, tó bá wá ya wèrè mọ́ yín lọ́wọ́ ń sìn, àwọn ọkùnrin, táwọn ọkùnrin bá wá, tó bá tí ọkùnrin bá wá ya wèrè mọ́ yín lọ́wọ́ ń sìn, tó bá bẹ̀rẹ̀ sí ní fún gbogbo yín jẹ, tó bẹ̀rẹ̀ sí ní fún yín jẹ lẹ́yọ kọ̀ọ̀kan, tó ń nà yín lẹ́gba, tó ń kó fún yín pé abẹ́ ẹ̀fẹ́, tó ń kó fún yín, ẹ máa sọ pé okay, he is rude, why is he answering? Inú mani ẹ uncle, inú manipulation lówó, ẹ má fọ́ o. Ẹ ṣe kí ni, ẹ ṣe kí ni yẹn fún ẹ, ya wèrè mọ́ wọn lọ́wọ́ tán completely. You need to, if you want your freedom. Ó ní the Bible said, ó ní èmi ò mọ Bíbélì torí mi ń ṣe bí Muslim, mi sì kì í ṣe Christian, mi tí ẹ mọ̀ tí mo jẹ́ gan. Ó ní kinní kan, ó ní ó take it by fire by force. Collect your freedom by fire by force. The only person that will free you is yourself. There are some men nǹkan tó ṣẹlẹ̀, you cannot try it with them. You cannot try, you cannot dare try it with them. As they are giving you, tó bá ṣe ń sọ̀rọ̀, tó ń ṣe, tó ń ṣe, tó ń ṣe gbogbo òṣì tó ń ṣe yẹn, post your wife, post Sisi Alágbo, post her. Ṣé bó ti lóun ò fi ọkọ mọ́, orí Facebook lòun fẹ́, Facebook enjoyment, ibẹ̀ làwọn family wà. Post your wife, post Sisi Alágbo, ẹ post ẹ̀ dànù. Tí mo ṣe sọ ẹ, uncle, ó ní tó ṣe máa ń treat irú case báyìí o. They said you are a gigolo, right? Your children's school fees, pay it to the school. Inside the house that you are not living in, you don't have to pay rent. You are not responsible for that. Ẹ lọ wo George kinní kan tí mo share sórí wall mi lánàá. George kinní kan tí mo share, ₦30,000 náà ní kán máa fún wọn lórí ọmọ kọ̀ọ̀kan. Lórí ₦30,000 ni o. Hello, ₦30,000 ni o. Tó bá jẹ́ 20,000 lẹ́lẹ́ afford, 20,000 náà máa ní kẹ́ san. And you have the right to see your children. Nobody can stop you from seeing your children. But as far as the law is concerned, whether in Nigeria, kinní kan, anywhere, ìyá ọmọ ni kó look after ọmọ ẹ. Ẹ̀yin kàn take, ẹ kàn ṣe responsibility tiyín, ẹ sanwó school, ẹ dẹ̀ ṣe kíni, ẹ fowó oúnjẹ ránṣẹ́. Ṣe bẹ́ẹ̀ yín tí ẹ sì tún send ₦1 million, ₦30,000. Ẹ ló tó bá yẹ pé school ₦10,000, ₦10,000, bọ́n ṣe ṣe nínú kíní kóòtù yẹn nìyẹn o. Ẹ ló sà, bọ́n ṣe ṣe nínú kíní kóòtù yẹn nìyẹn o. Èèyàn send ₦1 million fọmọ, ẹ sọ pé owó school, pé kinní kan igbá kan. Oh God, àwọn people máa wicked o. You do what you can do. Pay your children's school fees directly to the school. Don't let your money enter anybody's hand anymore. This person now has godmother on social media. You don't need to pay the rent. You are not living in the house. Oúnjẹ tẹ́ ẹ bá fẹ́ ra oúnjẹ fáwọn ọmọ, ẹ lè ra bag of rice, gàrí, ẹ̀wà. Ẹ lọ, ẹ má fún anybody lówó. Ẹ̀yin lẹ máa ra bag of rice, gàrí. Ẹ lè mú kan náà brother yín kó lọ deliver ẹ̀. Bag of rice, gàrí àtẹ̀wà àti gbogbo ẹ̀ dẹ̀ mọ́ amẹ́ni kiri. Tó bá yẹ pé one month lẹ máa fẹ́ jẹ́ kó last one month ni o, ẹ máa ní video evidence, picture evidence of gbogbo nǹkan tẹ́ bá ń rà. Ẹni kó lọ deliver ẹ̀ fún wọn. Ó ti tán nìyẹn. Ẹ gbọ́dọ̀ lọ lé sà. Hello, ẹ má lọ lé. Ah, hello sà. Ẹ wá máa gbádùn ara yín gan pẹ̀lú Ẹniọlá Sisi Alágbo. Ah, tẹ bá ṣe ń jètè lẹ́ máa máa, ah God, oh my God, ẹ máa dá online fún wa, ẹ máa kó sí gidi gan. Ah, ẹ jẹ́ kí peace of mind yẹn, ẹ jẹ́ kó show lára yín gidi gan sà. Hello, wọ́n máa fi depression pa yín o. Tẹ́ ẹ bá ti fẹ́ kú before kọjọ́ yín tó dé, remedy tẹ́ ẹ fi ní tètè kú, òun ni mo ti fún yín yẹn.
Hello, nǹkan tẹ́ ẹ̀ fi ní tètè pa ẹ́, òun ni mo ti fún yẹn. Ẹ máa dá sí online. Sisi Alágbo, jẹ́ kórí ẹ pé o. Wàá máa fọwọ́ pa uncle yìí lórí ẹ, wàá máa fún uncle yìí ní massage, wàá gbọ́ uncle yìí, jẹ́ kán shave, jẹ́ kán wà òkè gan. Hello, tó o bá ṣe fẹ́ kọ́ uncle yìí look, bẹ́ẹ̀ ni kó o ṣe ṣe kinní yẹn. Jọ kó aṣọ ẹ wọṣọ, ẹ jọ wọ̀pọ̀, ẹ róró, ẹ ṣe kinní, ẹ ṣe photoshoot fún, ẹ dá sí online. Ẹ jọ, ẹ jọ, ẹ jọ. Ṣé ẹ gbọ́ ṣá? Téèyàn ṣe máa ń fún rẹ̀ ní peace of mind nìyẹn. Ẹniọlá Sisi Alágbo, sóúnjẹ fọ́kọ ẹ ní àsìkò dàkínní online, ró àwọn ìró àti bùbá tó ń ró yẹn, àwọn ṣépele ṣépele, aṣọ òkè, aṣọ òkè short one yẹn, ró, jókòó sórí ẹsẹ̀ ọkọ ẹ, fọwọ́ pa lọ́rùn, fi ọwọ́ sí lẹ́kẹ̀ẹ́ báyìí, jẹ́ káwọn náà wọ short one, ṣòkòtò pípẹ́, ẹ mọ̀ everything. Dà sí online, kò sí orí Facebook fún wa. Ẹ má lọ lé o, tẹ́ bá lọ lé, wọ́n máa set yín up ni o. Wàláì ọlọ́, wọ́n máa record yín, wọ́n á dùn sí online because wọ́n ti wà pẹ̀lú àwọn online godmother. Tó bá dé possible, tó bá ti ń pẹ́ jù, ẹ̀gbọ́n kọ́kọ́rọ́ yẹn lọ bẹ́ẹ̀ ni ọlá ní ẹjọ́ tó lọ́nà, ẹ lọ bẹ́ẹ̀ ni ọlá ní Morocco, because ṣe rí bí ẹni ọlá ṣe wà ń sìn yẹn, ara ẹ ti kún gan, kò yẹ yín, ara ẹ ti kún gan. The next first time tẹ máa kọ́kọ́ meet yẹn báyìí, ìgbòsà, ẹ dáàbò, ẹ jọ, ẹ kàn fún wa lọ́mọ ẹyọ kan náà péré gbẹ́ngbẹ́. Gbogbo òṣì tẹ́ ẹ̀ ń sọ, tẹ́ ẹ̀ ń ṣe lọ́nà, èmi ò fọ́ fóṣì, òṣì ló kù sí. Ẹ fún wa lọ́mọ ẹyọ kan péré. Tó lọ́n bá máa ṣe báyìí, tó bá máa bí ọmọ ẹyọ kan tó máa bí fún wa yẹn sìn, ọkùnrin ló máa jẹ́. Ẹjọ́, ẹ fi wèrè lẹ̀, ẹ fi wèrè lẹ̀. Ẹ má jẹ́ kán fi frustration pa yín o, ṣá o. Frustration is real o. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọkùnrin náà tètè ń kún sí yín o. Ìyàwó wọn ló bá tí wọ́n jẹ́ o. Àwọn náà fi frustration pa wọn o. Ẹ má fọ̀, ẹ ṣe bó bá ṣe wù yín. Do your life the way you want to. Mo dẹ̀ wá ṣọ́ọ̀pẹ́ ní ọlá Sisi Alágbo, ó ti experience pé kéèyàn wà single rí. Òun náà ti jẹṣẹ́ yẹn, ó ti jẹ́ rí. Kò ní fẹ́ ṣe kíni, kò ní fẹ́ jẹ́ kó ṣẹlẹ̀ sóun lẹ́lẹ́kejì. Ó máa ṣe kíni, ó máa yára ẹ̀ brain. Ẹni ọlá Sisi Alágbo, iná ò gbúdọ̀ jóyàn lẹ́ẹ̀mejì o. Hello, this particular relationship, má jẹ́ má bójú ara ẹ jẹ́ o. Torí àwọn kan sọ, pàṣọtọ̀ fi nà yàwó, wọ́n máa fi nà yálé. Ẹni ọlá, má worry, wàá jẹ gbà. Prove to the world that you can make it work. Di uncle ìmú dáadáa, má jẹ́ ò jábọ́. Tó bá ti já mọ́ ẹ lọ́wọ́, ó ti jábọ́ nìyẹn o. Wò ó, tó o bá ju uncle yìí sílẹ̀ sí, àwọn èèyàn tó lọ bí wèrè o. Wọ́n fẹ́ ṣe kí ni, wọ́n fẹ́ sábà grab ẹ̀ mọ́. Ìsinsìn náà máa bẹ́ẹ̀ tún ṣe, wọ́n á tún ṣe ẹ̀ up o. Wàá rí pé ńgbà tí wọ́n wọnú ayé wọn sìn, à ń rọ́wọ́ ẹ, à ń rí lára àwọn, ọkàn ẹ balẹ̀ o. Má fọ́ o, di nǹkan ẹ mú. Post ọkọ ẹ bó bá ṣe wùn ẹ́ sórí wall ẹ. Ẹni tí inú ẹ ò bá dùn sí, jẹ́ kó lọ hug transformer. Tọkọ ẹ bá ṣó ẹ ní love, share sórí wall ẹ man. Ẹ dẹ̀ sọ ọkùnrin di ènìyàn tó ń ṣe báyìí, tó ń ṣe báyìí. Ẹ jẹ́ n tún fún yín díẹ̀ sí i.
Despite all the mistakes from our side, we rejected.
Ó ní despite all the mistakes from her side, mi ò tún reject arábìnrin yẹn látọ̀dọ̀ arábìnrin yẹn. Kí lẹ̀ ń wá lọ́dọ̀ ẹni ẹlẹ́ni náà?
Ó ṣe dáadáa sí. Ó mi padà owó rí táyé mi ń bàjẹ́ lọ.
Mi ní play ẹ̀ jù bẹ́ẹ̀ lọ, kò ní ìdí kí n play the rest. Ó ní ìyá Ikima dẹ̀ ń wò mí, táyé mi ń bàjẹ́ lọ. Ṣé fẹ́ bá tiẹ̀ jẹ́ ni? Ṣé fẹ́ pa ni lórí pé ó fẹ́ yà o? Ẹ ṣì rí ni. Téèyàn bá fẹ́ yàwó léèyàn tí ò bá like ẹ̀, tí ní ò bá dùn, you move on. Ah, you move on. Hello, I don't want to have anything. Wá kóòtù lọ jáwèé fún un. Oh, uncle yìí, ah, mo máa ń láì tó bá jẹ́ brother mi ní yín nísìnyí, ah, Ọlọ́run, máa ti kọ́ yín ṣe gan-an ọ̀nà mi. Ẹ jẹ́ kí n sọ nǹkan kan fún yín. Nígbà tó ń gbé ìhòòhò ìyáláyà wọn síta, just because they wanted to silence me online, mo wà sure they would have sent that to you because they are so fond of doing that. Ìgbà tó ń ṣe kinní yẹn, any normal man will be upset.
My husband was freaking upset. He was pissed off. He was totally fucking pissed off. Mo ti sọ fún yín online rí. He disappeared for almost 6 months. Ah. Ah, ọmọ 6 months yẹn, èmi mọ nǹkan tí mo mọ nǹkan tí ayé mi face me. Hello? Mo mọ the way I felt within myself. Even though I had all my online lovers, but I know, mo mọ nǹkan tí ilé ayé mi tó face me. Hello? Mo mọ̀ mẹ́. Ṣé bí mo ti sọ fún yín online rí náà? Mo ti sọ fún yín online rí. I know what. And this one wo, ẹ jẹ́ kí wọ́n sọ nǹkan kan fún yín. Engineer Akeem ò ní gba ìyá Ikma padà. Tẹ́ bá fẹ́ kú, ẹ lọ kú dànù. Only on one condition would he accept her back. And this is my final judgment. Ṣé aládé ló ṣe jọ́ọ̀jì tẹ́ ẹ̀ ń pariwo tẹ́ ẹ̀ ń ṣe wọn bí nígbà tẹ́ ẹ fẹ́ sórí burúkú? Ṣé mi tẹ́ máa dá yín lónìí? Mi ò ní dá yín lónìí, àbúrò burúkú ní yín ni. Èmi ò ràn yín, kí ló kàn mí? Ìyá aládé ló ráyè tó ń dá yín lóhùn. Ní tí mo bá fẹ́ ṣe ni mo bá ṣe lórí wall mi, tẹ́ ẹ máa sunkún, tẹ́ ẹ máa ké. Mi ò ní ṣe nǹkan tẹ́ ẹ ní sunkún fún yín. Final judgment is that you will not accept that woman back. Only on one condition will she ever see your green light again. This same Facebook that they have tarnished your image, bullied you, harassed you, abused you. That same live chat that she put on her live chat tó ń sunkún the other day, á bọ́ sórí the same live chat yẹn. Á wá bẹ̀yìn tó máa gba skilicious ní bíbẹ̀ gidi. Hello? Ní bíbẹ̀ gidi. Unless that happen, you are not. Let them do whatever they want to do with her. Let them transform her life. Let them change her life for better. Story for the gods. Kò kí ń pẹ́ sọ àwọn godmother lórí ibú. Ẹ má fọ̀ fún wọn. This same Facebook where they destroy you, where she was enjoying it and she's enjoying all the godmothers and the godfather, she will come back here and apologize to you and tell everybody to let her family be. On that note, would you accept this woman back? Ẹ lọ lé o. Ẹ mo ti sọ fún yín tẹ́lẹ̀tẹ́lẹ̀ pé ẹ lọ lé. This is final. Thank you very much for watching this show. Engineer, gbogbo eléyìí tó kù sí, ẹ má worry, màá máa bá yín dà sórí WhatsApp. Tó bá ṣe wù yín lẹ ṣe máa ṣe sórí wall yín. Ẹ rí attention náà fi ń call sórí platform yín. Ẹ nígbà tẹ post yẹn sìn, ẹ lọ wo like tó wà lórí post tẹ gbé sórí wall yín lẹ́nìí. Kẹ wo bí comment ṣe ṣe kí ni, bí comment ṣe sùn lọ́nbẹ̀. Wọ́n fi ń fa customer wá dé. Tó bá ń fi yín pa, ẹ̀yin náà fi wọ́n pa. Tó bá fi yín drag customer sọ́dọ̀ wọn, ẹ̀yin náà fi wọ́n drag customer sọ́dọ̀ yín. Bó ṣe máa wà nìyẹn. Until you do that, they will not let you have peace o. Ẹ jètè pẹ̀lú Sisi Alágbo, ẹ dà online, ẹ kó sórí wall yín. Objection. Daddy, orí wrong line lẹ́ ń pè sí yẹn. Ẹ pè sórí business line mi. Orí business line mi ní kẹ́ ẹ pè sí, ẹjọ́ sà. Let me call you. Mo rí pẹ́ ń pè mí, mo ń bọ̀. Ẹ jọ̀ọ́, ṣé mo lè rí ọkùnrin bíi méjì tí ò fààyè gba orí burúkú, òṣì àti ìranù tó lè sáré bá mi pè wọlé, kó sáré bá mi fún engineer ní àwọn advice tó gbáàsì? Let me call you back, sir. Ọkùnrin méjì, ẹ jọ̀ọ́, ẹ kàn sáré pè wọlé. Ah.
Hello sir, mo wà online. Mo rí pé pè mí lórí the other line.
Yeah, ó ṣì wà lórí show ẹ̀.
Okay sir.
Yeah, ó wà níbẹ̀, mò ń gbọ́ ẹ wẹ́rẹ́wẹ́rẹ́ ni. Mo fẹ́ kàn contribute nǹkan kékeré kan sórí show yẹn.
Okay sir.
Yeah. Can I go ahead?
Yes, ah, wọ́n ń gbọ́ yín tó gbá ski. Wọ́n ń gbọ́ yín.
Okay. Mo kí gbogbo Odo Nation o, àtàwọn tí ó ń gbọ́ yín, àtàwọn tí kì í ṣe Odo Nation. Happy New Year to everybody. And I want to say congratulations. You all made it to witness this 2026. God bless you all. Ẹni tó bá fẹ́ jẹ́ kí Ọlọ́run bless òun lọ́lọ́run máa bless. So ìwọ tó bá ń hùwà ibi, tó bá lọ claim àdúrà yẹn, opposite ló máa ṣẹlẹ̀ sí ẹ. That is that. Ọ̀rọ̀ engineer tó ń sọ yẹn ni mo kàn fẹ́. Ẹ̀kọ̀ọ̀kan mo máa ń rí tó máa ń post ẹ̀, ẹ̀kọ̀ọ̀kan máa kàn, I've not been on social media to see so many things. But àárọ̀ yìí mo kàn já lu show ẹ̀ yẹn. Mo ní kí n wo bí mo ṣe jí ni mo rí. I have just one word for that man. Though me really follow too much about him, but èyí tí mo máa ń gbọ́ látọ̀dọ̀ ẹ̀, mo rí i pé that man needs to be selfish.
Very.
Torí ọ̀rọ̀ ọ̀tọ̀ bá ní pé aláìní mà kú ìyà ní tara mi mo rò débẹ̀. You see, there are simple guys. Gbogbo wa la máa ń ṣe mistake lẹ́kọ̀ọ̀kan nínú ayé. Ẹni tí ò bá ṣe mistake kó bọ́ta kó lóun ṣe mistake rí. The guy ó lè ṣe mistake ó lọ fẹ́ yàwó mi. That is none of my business. It's his own choice. Choice yẹn ni láti lọ fẹ́ yàwó méjì tápá ẹ̀ bá ti kà. Nobody on earth, nobody, nobody, in as much as the law of the land permitted him to do that. I am saying this with legal authority. I may not be talking about my own religion. My own religion may not support it. So he is not practicing my religion. If he says his religion permitted what he has done, and the law of the land has not kicked against it, there is no human on earth. I repeat, nobody have the right to condemn him for that. That's number one. Number two, I am going to talk from his own shoes, and it's going to be an advice to him. If he wants his life, tó bá fẹ́ kí ayé ẹ̀ kó má wo òkùnkùn lójijì as a young man, mi ò mọ̀ bóyá máa yẹn ti pé 40 years or not. Tó bá fẹ́ kí ayé òun má wo òkùnkùn, kó selfish gidi, because nobody loves him like himself, including àwọn ọmọ tó bí. Do not put your children before you, because without you, those children will not exist. They may exist, but their future may not be what they want it to be. Why? Because tí ẹrù bá pọ̀ jù ní orí ilé, ilé máa wó. Tẹ́rù yẹn bá pọ̀ jù lórí lady yẹn tó kọ́ ọmọ mẹ́fà dání, kò lè fún àwọn ọmọ yẹn ní future. Torí àwọn kan máa sọ pé, àá, ṣé àwọn òun lọ́lọ́run wọn ni? Let me tell you, bàbá àti màmá ẹ ní Ọlọ́run ẹ.
No, àwọn online, àwọn online, àwọn online people will do that.
Bàbá ẹ àti màmá ẹ ní Ọlọ́run ẹ. Your destiny lies on their shoulder. The reason why most of these social media miscreants táyé wọn fi rí bó ṣe rí ni wípé their destiny was taken off the shoulder of their parents. I'm not, mi ò sorry láti sọ, because I've been paying attention to people in the world these days. End ayé ẹlòmíì ti dé, but kò mọ̀. Engineer, face your life first and be rooted. Let your root, gbòǹgbò ẹ, jẹ́ kó fìdí múlẹ̀ lórí àpáta kó o tó máa lóun fẹ́ béèrè kó tó pa bàbá ẹ. You have no Kò sí ẹni tó ní tó wà entitled láti gba statement lẹ́nu ẹ in order to push you further to the future. Kò sí ẹnikẹ́ni. You are a man enough. The only place tí mo ti blame ẹni wípé you were not displaying that masculine thing in you to take the bull by the horn. Let me give you an example how people destroy people's life on social media. Number one case study, Baba Mohbad. Ayé ẹ̀ bàjẹ́ finally. Ó ń wá remedy kiri nísìnyí today. Number two, mi ní dárúkọ marriage tí wọ́n dàrú. Tó jẹ́ pé ẹni tí marriage yẹn dàrú, ó ń sunkún di àárọ̀ yìí. I spoke with her recently. Gbà tí mo ní kó pè mí lórí fídíò kó rí ibi tèmi gan wà. If I can't help myself, how can I help you? Let me say this. Nígbà tó o lọ sí odò tó o lọ pọnmi, o rin ìrìn 10 miles o lọ pọnmi. Engineer, tẹ́tí kò gbọ́n ti fẹ́ sọ fún ẹ yìí. O rin ìrìn 10 miles o lọ pọnmi lódò, o gbé omi délé, o wá rí arọ lórí ìjókòó, oníkárọ̀ wá sọ ẹ̀ kalẹ̀. Jọ ń torí Ọlọ́run. Tó o fẹ́ ṣe baptism fárọ ni àbò fẹ́ wẹ ìwẹ̀ àárọ̀ fún? Tell me.
Àbí o.
Tó o fẹ́ káwọn èèyàn fi òógùn ayé ẹ̀ jóná, kó fi ọjọ́ ọ̀la ẹ̀ jóná pẹ̀lú ẹ̀ by you responding to some, ah, let me say this to you. You see, social media validation is a pathway to destruction. Most especially when it comes to the case of ọkọ àtìyàwó, they will destroy you. Why? Because èèyàn ò lè fún ẹ ní ohun tí ò ní. Nígbà tó bá ní kí ẹni tí ò ládé lórí kó wá crown ìwọ, ló máa fún ẹni.
Ẹ tó ń ṣe Sà, ẹ tó ń ṣe sexual feeling pẹ̀lú everybody tó máa wọnú inbox gbogbo ọkùnrin, kò sọ́kùnrin lórí Facebook tí ò wọnú inbox wọn lọ just because of loneliness.
Hear me. You see, the madness in the life of all these professional nuisance who crowned themselves with heavy titles that cannot be backed up with any certificate is so alarming. They call themselves so so much orúkọ oríṣiríṣi, judge this, àwa ni social media kìíní kan, àwa ni blogger, àwa ni all this. Just call one of them to back it up with a certificate from any institution who titulate them. Ayédáyé ìbàjẹ́ Nàìjíríà most especially. Doctor fẹ́, conductor fẹ́ ṣiṣẹ́ doctor. Engineer pera ìgbà tí wọ́n kọ́ ní engineer ni bọ̀bọ̀ ìmọ̀ kàn pé this guy, he must be one of the failed bricklayer. But when I went down to search about you, I realized that you were actually an educated person. So why are you behaving like them fools?
Wọ́n fẹ́ bá yọ̀ ọkùnrin yẹn, àní wọ́n tarnish image uncle yẹn ni auxiliary ni kínní kan ni gbẹgbẹgbẹ. Meanwhile, olórí burúkú mi inú wọn, wọ́n kàn ń gbọ́kọ tí wọ́n pamọ́ online ni o.
Let me tell you, all these professional nuisance, they just want to build future base to justify their failures. If you run the race with them, my brother, you're going to sit down with them. You see, they wọ́n máa ń invite èèyàn wá ni. If ìyáálé ẹ tó bá ti decide láti join ní irú race yẹn, close your eyes and face your future. I remember my grandmother's talk. Wọ́n ní pé ó máa pè mí, "Adé, tó o bá fẹ́ ṣe rere láyé, obìnrin bẹ̀rù wọn o. Tó bá ti di pé obìnrin ti fẹ́ bẹ̀rẹ̀ wà, ìwọ gbọ́n bàtà ẹ, move ahead. The journey of your life is your personal assignment. Ẹni tó bá fẹ́ follow ẹ, tó bá believe nínú tó ń ṣe, jẹ́ kó follow ẹ. Ẹni tí ò bá believe ẹ, cut them off and please face your life. Social media will not give you anything but destruction." And let me tell you, mo gbọ́ tí Yèyé Oge, Chief Dorcas, tó sọ ọ̀rọ̀ kan nínú Bible, but kò ráyè put ẹ̀ dáadáa.
Heaven suffered violence, and the violence take it by force.
Nígbà tí mi lọ church.
Force. Orí ni the strong people, they take it by force. Hear me and hear this word.
Take your freedom by force.
My brother, the world will not give you what you deserve. You have to forcefully take it. Do not sit down and listen to foolishness. I've been on social media since 2011 and I know who is who. I know the game perfectly. When I tell you this is where it's going, take it or you leave it, but you will see it in future. Get out of social media, but let your business speak. The same word tí máa ń sọ fún ẹni tó ń ṣe show yìí nìyẹn ni, let your achievement talk. The achievement keep on talking now, they still don't keep quiet. There are a lot of things that wà ń rí, but àgbàlagbà yìí ṣó langbalangba torí wèrè ti pọ̀jù lórí social media. Àwọn tí ò rí nǹkan fẹ́, wọn ò rí bí gbà lọ, wọn ò rí kan ṣe. Ilé ọlọ́mọ kan wọn kù sí àìrí bí gbà lọ ni. Ṣó easy ni for a man to feed ọmọ mẹ́fà àti ìyàwó, wọn jẹ́ méje, ó feed ara ẹ̀, wọ́n jẹ́ mẹ́jọ?
Sir, Sir, plus another ọmọ tí ò kí ń ṣe tiẹ̀ tó jọmọ sister ìyàwó.
My dear, kò tiẹ̀ ṣó tẹ̀ rí mi, I have one policy. Kò má tà sí mi pé ẹnìkan ló bímọ, ẹnìkan kan ló bímọ. My thing is this, this is my belief: the community will raise any ọmọ. I am a community. I want to raise any ọmọ. You know why? Because I don't want my community to be destroyed. Ọmọ tí wọn ò kọ́ ní community á gbé ẹgbẹ́ olè wọ community yẹn, wọ́n á da community yẹn rú, kò ní sí peace ní community yẹn mọ́. Gbogbo àwọn bàbá olórí burúkú tó ń kóṣì kiri, àkóṣìbérò, tó ń kọ ọmọ sílẹ̀. This engineer can afford to leave you and your child and your children. But kò ṣe é. Ara àwọn bàbá tó ń ṣe social media validations tó dẹ̀ pé wọn ò pay wọn, ilé wọn ò dá o, wọn ò tọ́jú ọmọ, wọn kọ ìyàwó, wọn tún kọ ọmọ jọ. Tó bá kọ ìyàwó, yóò yẹ kó kọ responsibilities ẹni.
Sir, ojú Sir, ojú Fọlá rí nonsense and bullshit.
I give it to you, my brother.
Ṣé bíbí la wà?
Ah, ṣé mi am I not part of the story?
Wọ́n Wọ́n nà mẹ́gba, wọ́n nà mẹ́gba, nà fẹ́ nà bàjẹ́, wọ́n tì mọ́lé, wọ́n ní kó wá ṣe DNA, wọ́n lọ́mọ àlè làwọn ọmọ ẹ̀, wọ́n gbọ́mọ ẹ̀ ṣe. Ah, hey.
Ọlọ́pàá ń tọwọ́ bọ̀ lábẹ́, gbogbo yẹn la mọ̀ náà. So all those things, if she want to join all these nonchalant presenters, let her go ahead. It is her choice. She's an adult. Ní Amẹ́ríkà yìí, tó bá bá ọmọ náà 18 years sọ̀rọ̀ jù, á ní, "I'm grown, I'm grown, I can decide." Tó bá wá jáde lọ tán, tó grown létà tán, wọ́n máa padà bọ̀ nílé, wọ́n máa gbẹ, wọ́n máa pẹ̀pẹ̀ ilé wọlé.
Wọ́n máa ti kọ́ lẹ́kọ̀ọ́.
Tó bá ti kọ́ lẹ́kọ̀ọ́. Just let her learn. Bàbá Mohbad ní kó lọ béèrè lọ́wọ́ ẹ̀ nígbà tí wọ́n fọwọ́ sọ̀yà àwọn àgbà justice shit.
Ẹ wo Portable bó ṣe ń ṣe wèrè fún wọn. Ó dà ìpọ́n náà ti gbé yẹn tiẹ̀, mi ìtẹ̀ mọ́ tó ń gbé yẹn fún ẹni wàhálà tìyẹn tiẹ̀ ni.
Wọ́n láti gbé gbogbo wọn. Let me tell you, kò sí ohun tó ń ṣe táwọn kan ò ní fold their arms wọn, wọ́n máa wò ẹ́, wọ́n máa ṣọ́bi tó yẹ pé ó máa rẹ̀ ẹ́ sí. Ogun tó burú jù láyé tẹ̀dá lè jà ní ogun ìgbà tó bá ti rẹ̀ ẹ́, tí ò sí iṣan láti ja ogun yẹn mọ́. Wọ́n ní àgbà tí ò kẹhùn sọ̀rọ̀ akẹtàn sáré. Ẹnjìníà, má lọ jẹ́ kó dọjọ́ alẹ́ kí tiẹ̀ tó bá ẹ.
Wọ́n fẹ́ fi frustration pa ọkùnrin.
O ti Yeah, o ti rí red flag nísìn. If you ignore it, you will pay in future. Go and torí gbogbo àwọn ọmọ tá à ń bí, Ọlọ́run ló mọ ọmọ tó máa tọ́jú yàn, Ọlọ́run ló mọ ìkẹta ọmọ. Do your best and leave the rest. I was telling this my daughter tá a jọ ń sọ̀rọ̀ yìí tó ń ṣe show yìí, mo sọ fún mo ní mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Ọlọ́run fún mi ní àwọn ọmọ. Ìgbà tí mo dẹ̀ wà òkè, mo ráyè tọ́jú àwọn ọmọ mi dáadáa. If not so, by this time, bóyá kan ti máa sọ pé àti gbé bàbá relé. Ní ohun tó ṣẹlẹ̀, yeah, ní ohun tó ṣẹlẹ̀ láti ìgbà tí mo ti padà láti Nàìjíríà tí mo lọ sí dad mi, I was taught lórí tọ́jú àwọn ọmọ yẹn, kó o ṣe tiẹ̀, kó o bẹ̀ ó ṣe ń tọ́jú wọn, máa tọ́jú future tiẹ̀ náà pamọ́. Orí obìnrin lé, obìnrin lágbára, obìnrin ní influence lórí ọmọ. And keep your record. Bó ṣe ń ṣe record of 20 something years lórí ọmọ mi, ó wà lọ́wọ́ mi, bank statement mi ni.
Kán tó lọ máa fíìdì wọn pẹ̀lú irọ́, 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 irọ́.
Bẹ́ẹ̀ ni.
Ẹnìkan dẹ̀ sọ wọn bá ní ẹ Ẹ jẹ́ kí n sọ̀rọ̀ tèmi náà, díẹ̀ sọ tèmi dé. Ó ní ẹ, "Dorcas, are you not in your second husband's house yourself?" Mo ní ìgbà wo lèmi àti ẹjọ́ sọ pé mo kọ́kọ́ lórí burúkú? Are you not the same yourself? Why can't you bring, ẹ máa gbọ́ sá, why can't you bring your own baby father online? Mo pa àwọn olóṣì. Let me tell you something. I can never do such. Number one, mi ò lọ́kọ méjì. Number two, I don't have a I have I am not with an irresponsible father, baby father, husband that I will bring online to. Okay, what do I want to come and say about somebody that is highly responsible? Tẹ́ni kí n gbé wá sọ̀nla ẹ̀, ẹ̀yin olórí burúkú. Ẹ̀yin náà ní kẹ́ ẹ máa gbórí burúkú yín wá sọ̀nla ká máa bá yín treat yẹ.
It is well. I'm going to rest my case. Let me just go and relax. Thank you, Doctor, for giving me this opportunity. Mo kàn rí pé ọ̀rọ̀ yẹn ń lọ, ó sì ń lọ, ó yẹ kán fi àwọn ẹbí yẹn sílẹ̀.
Ẹ má jẹun náà, wọn ní láti fi wọ́n lẹ̀. Mo ti sọ fún ọkùnrin yẹn, tí mo fẹ́ kọ́ ọkùnrin yẹn ṣe ni mo fún wọn yìí. Online ni mo dẹ̀ ti fẹ́ sọ mi yìí sọ lẹ́yìn online ni mo ti sọ, mo sọ, mo sọ bẹ́ẹ̀.
Ìyàwó yẹn ò dẹ̀, I mean, ìyálé yẹn kì í ṣe pé ṣe ni ó hètò ọkọ ẹ̀ tó bẹ́ẹ̀ yẹn, but ẹ̀kọ́ tó lọ ń gbà ní ìsìn.
Lọ́dọ̀ àárọ̀.
Ẹ̀kọ́ yẹn máa, ó máa, ebi ò tiẹ̀ mind, ebi èmi tiẹ̀ mọ ibi tó ti ń gbẹ̀kọ́, but whatever tó bá ń ṣe, she should just calm down. Abánidá ìbánidébẹ̀. Ọmọ ti wọ ìrìn àjò wa àtọkọ yẹn. Ṣẹ́ẹ̀dì àbí bá lè ṣe máa ń pè é gently o. Máa rin blind journey.
Kò ní ìdí, wọn ń bẹ̀yàn, ẹ má máa bẹ̀yàn, mi ò láìkí kéèyàn máa bẹ̀yàn tèmi.
It is well with you.
Don't tread carefully.
Ilé wa ò ní dàrú, ọ̀dẹ̀dẹ̀ wa ò ní bàjẹ́ o.
Àmín Jésù.
Ọmọ wa ò ní dọmọ ọlọ́mọ o, ọkọ wa ò ní dọkọ ọlọ́kọ.
Àmín Jésù.
Wọn ò ní ké gbàjarè lórí wa lórúkọ Ọlọ́run.
Àmín Jésù.
Ọdún tá a wọ̀ tá a ṣẹ̀ṣẹ̀ ń bẹ̀rẹ̀ tó pé ṣé 11 àbí 12 kọ́ ni lónìí, 12. Ìrìn àjò yẹn ó ṣókùnkùn sáwọ̀ ẹ̀dá. Ọlọ́run kó tàn mọ́lẹ̀ sí. Tọ́lọ́run bá wá tàn mọ́lẹ̀ fún ẹ, ìwọ náà shine your face.
Má shine, má gbọ́ràn jàre.
Ibi táyé ń lọ ò tí ì yé olúkúlùkù, ṣùgbọ́n everyday láyé ń dogbó. Ìwọ náà múra sí ìrìn àjò ẹ. God bless you, my sister.
Thank you, sir.
It's well. All right, take care now.
Yes, sir. Bye, sir.
Bye.
Má gbọ́ràn, kò má nídìí, má gbọ́ràn, kò nídìí, má gbọ́ràn sí advice yẹn o. You see this life that we are living in now, this is my advice to the wife. Jẹ́ kẹ́mi náà fún ẹ ní advice. Ṣorí tọkùnrin bá fi ẹ́ ṣakọ, ṣakọ sí padà. Ọkùnrin pọ̀ ń tà. Kí náà kókó ṣe? Tọkùnrin bá ṣe wèrè fún ẹ, ṣe wèrè fún. That has always been my own principle anyway. Tọkùnrin bá fuck off fún ẹ, fuck off fún. Kò yẹ. Má gbọ́ràn o. Kò nídìí. Èèyàn bá lọ́mọ mẹ́fà, kò sí nǹkan. Àwọn ọkùnrin kan wà tán máa gbà. Kò sí nǹkan kan tó fẹ́ ṣẹlẹ̀. Wọ́n máa take responsibility bọ́mọ mẹ́fà ní mélòó lọ́mọ mẹ́fà. Àwọn ọkùnrin kan wà tán máa take over ẹ̀. 15 years relationship, kí ni big deal? Àìmọye 15 years, ẹlòmíì gan 30 years gan, má fọ̀. Tó bá end ẹ̀, wọ́n end ẹ̀ ní, má worry. Àwọn boys pọ̀ ń ta ń bẹ̀ yẹn tó máa gbọmọ mẹ́fà. And then gbogbo love, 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 kò sí love kankan, kò sí love tó ju love orí social media lọ. Kò sí love tó ju orí love orí social media lọ. Social media love, promotion, social media likes and comments, kò sí love tó ju yẹn náà lọ. Gbogbo àwọn likes, àwọn comments, àwọn attention, mummy send mi ní owó fóònù, kò sí love tó ju yẹn lọ, má fọ̀. Ẹ wò, máa ń bẹ̀yàn kéèyàn má ṣorí burúkú ṣá. Ẹ wò, tí mo ṣe ń sọ lọ lẹ́yìn ọmọ mẹ́fà níbo. When you people start saying kẹ́ máa bẹ̀bẹ̀, kẹ́ máa ṣe rubbish, mo kà sí. Rubbish mo kà sí. Kí ló tún kù tí mo fẹ́ bi engineer kí n tó máa lọ? Kí ni mo question wo ni mo tún fẹ́ bi wọ́n? Question wo ni mo tún fẹ́ bi wọ́n? Kò ní ìdí kẹ́ fẹ́ engineer lẹ̀ kó máa lọ́n tiẹ̀. Mo fẹ́ fẹ́ engineer lẹ̀. Ìkan ní pé bí okó àlùjọ, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, kò sóko tó kò sí ní tó ṣe. Kí ló kàn wọ́n bẹ̀? Kí ló kàn ẹ́? Bẹ́ẹ̀ ni, bí okó àlùjọ, bí okó Ṣọlá, bí okó Ṣẹ́gun, bí okó John, bí okó gbogbo everybody, anything wey you mention, kò sí tó fi ṣèyàn. Okó àlùjọ, Ṣọlá, Ṣẹ́gun, okó gbogbo wọn kò, how that one take concern you now? Hmm? How is that your own area of concern? Bí okó yẹn náà ni filẹ̀, filẹ̀.
Mi ò máa lẹ́jọ́ kan téèyàn fẹ́ sórí. Téèyàn bá ṣe ń bá yín tojọ́, tó ń bá yín ráyé òṣì, èèyàn ń waste time ara ẹ̀ ní. Èèyàn need láti máa waste time ara ẹ̀ pẹ̀lú yín. Ṣebí nǹkan tẹ́ fẹ́ ṣe fálùjọ náà ń gbà yẹn nìyẹn. Ṣebí ẹ rí the way tí mo ṣe ṣe wèrè fún yín? All that time you people came with different narratives because ẹ fẹ́ mú má bẹ́ngbà yẹn, fẹ́ ṣe kẹ́ ẹ mú má bẹ́ngbà yẹn, mú dẹ̀ ṣe kí ni, mú dẹ̀ stand as a person, and then you wanted to turn it around. Problem ayé yín nìyẹn. Mi ò rán ìyá yín, àwọ̀ ò rán yín, kò yé yín bẹ́yẹn. Àfọ́kìn rán yín bí okó àlùjọ fi ilẹ̀ àti bí okó ẹ̀mí lò tí arọ kéṣe tó dó tán jọ ń ṣe sexual feeling fi ilẹ̀, fi ilẹ̀, kò sí tó kàn yín, fi ilẹ̀, kò yé yín bẹ́yẹn. So lórí ọ̀rọ̀ engineer ìyẹn, ó ṣe kí ni, ìyẹn bẹ́yẹn nìyẹn o. That is it. We have closed this particular case now, but I will continue to support him and promote him on my wall because a lè jẹ́ kẹ́ wá báyé òǹkú ìjẹ́, a lè jẹ́ kẹ́ bàjẹ́ fún wa. But lórí pé ó post nǹkan sórí wall ẹ̀, bó ṣe máa máa wà henceforth nìyẹn. Engineer will post on his wall anything he wants to post on his wall. Mo rò lórí burúkú kan tó kọ comment kan tó ní ẹ, "Ah, engineer, you know that lady that is pushing you, don't let her push you, don't let." Orí ẹ ti burú. Ó ṣe lọkọ̀ yẹn sórí wall ẹ̀, ó lọkọ̀ yẹn sórí wall ibi tán ti ń sọ fún ìyálé pé kó fọkọ ẹ̀ lẹ̀, kó fi gbogbo family ẹ̀ sílẹ̀. Olóṣì oníranù. Ẹ̀yìn ẹni ọlá ṣiṣẹ́ alágbo, mi ò lè lọ kí n má fún wọn náà advice. Tó bá wọn ẹ̀ má gba advice mi. Advice tí mo fi sílẹ̀ yẹn sì is the best. Jẹ́ wàá look after ọkọ ẹ débi pé ó máa máa wo àwọn obìnrin online gan. Ṣó ń yẹ? Bó bá ti padà délé láti ibi tó lọ sí, o ti ń pẹ́ jù, o ti ń pẹ́ jù o. Èèyàn kì í lọ rú trip kó máa pẹ́ tó bẹ́yẹn. O ti ń pẹ́ jù o, o ti ń pẹ́ jù o, o ti ń pẹ́ jù o, máa lọ lé o. Gbogbo football eléyìí tó bá kù, máa bá wọn wò lórí íńtánẹ́ẹ̀tì. O ti ń pẹ́ jù, wàá máa lọ lé o. Ẹ̀hẹ́n. Okay, so that's that. Odosians, I'm going now. Let me put my picture here. Kí n tó sọ the last thing tí mo fẹ́ sọ sí. Everybody kàn ń wúkọ́ online ní ó tiẹ̀ ti wá sú wa. Ikọ́, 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 ikọ́ ìníṣà. Ó ti sú wa wàláì. Má fọ́ o, má fọ́ o. Má máa padà bọ̀ nílé kó wá tètè wá take care ọkọ ẹ̀. Kó jẹ́ káwọn tó ń ṣòṣì, kó jẹ́ kán kórè burúkú báyìí. Ẹ̀hẹ́n. Now, don't forget all our adverts. Ẹ má gbàgbé, a gba new advert tí wọ́n ń pè ní Comfort Homes, Comfort Gardens and Care Home. Gbogbo ẹ̀yin tẹ́ ní àgbàlagbà ní Nàìjíríà, tẹ́ wà ní abroad. Ẹ ní àgbàlagbà, ìwọ ń gbé l'Amẹ́ríkà, ìyá ẹ wà ní Nàìjíríà. Ò ń gbé ní London, ìyá ẹ òbí bàbá ẹ wà ní Nàìjíríà. Àwọn bàbá tó ń ṣe dáadáa tó máa jèrè ọmọ, àwọn ìyá tó ń ṣe dáadáa tó máa jèrè ọmọ. Wọ́n wà ní Nàìjíríà tó jẹ́ pé ọ̀dọ̀ family member ló fi sí. O ò mọ̀ bóyá wọ́n ń fún ìyá ẹ lóúnjẹ, o ò mọ̀ bóyá wọ́n ń fún bàbá ẹ lóúnjẹ. O ò mọ̀ bọ́n ṣe ń take care ìyá àti bàbá ẹ tó ṣe kíni, tó wo ìwọ náà when you were a baby. Jọ̀ọ́, wọ́n ti ṣe kíni, tuntun ti ṣe kíni, tuntun tún ti jáde o. Wọ́n ń pè wọ́n ní Comfort Gardens and Care Home. You just leave your parents or whoever with them. They will look after them. They will treat them well. They have different activities tó jẹ́ pé wọ́n máa ń ṣe kíni, tán máa ń bá àwọn arúgbó tán ti dàgbà. Different different activities náà máa ń ṣe kíni, different different activities náà máa ń ṣe pẹ̀lú wọn, tínú àwọn arúgbó yín tó máa dùn, tí ò ní jẹ́ pé ibi tí o wà, ìyá ẹ àti bàbá ẹ, èèyàn kan ló ń bẹ fún ní ìgbà tí ìfọ̀rùn ìfọ́jú, tí ò jẹ́ ó pókè pé ìyá ẹ àti bàbá ẹ ò mọ oúnjẹ tó ń jẹ, ò mọ̀ bóyá wọ́n fún lóúnjẹ gan, ò mọ̀ bóyá wọ́n ń bẹ fìyà jẹ. Irú àwọn services yẹn, which is the kind of services that we have in the United Kingdom when our parents are getting to their old age. You can, if you don't have the time to obviously do the looking after by yourself, some people prefer to take their parents to care home where they know that they would receive adequate care tí kò ní ṣe kíni, tí kò ní bá ṣòro wá. Jọ, Comfort Gardens and Care Home, àwọn ni wọ́n lè ṣe. Nàìjíríà ni wọ́n wà and they are doing perfectly well. I will put their contact details on top of this video at the end of the show. Kó o ṣe kíni, kó o contact wọn. Gbogbo àwọn arúgbó tó wà Nàìjíríà tó o mọ nǹkan tó ń bẹ́ẹ̀ ṣe pẹ̀lú wọn, tó o mọ̀ bóyá wọ́n tiẹ̀ ń bẹ́ẹ̀ ṣe dáadáa pẹ̀lú wọn gan, Comfort Gardens and Care Home, they are here To do what? To take the stress off you. Má gbàgbé, tó bá fẹ́ ralẹ̀, tó fẹ́ níṣòro nínú ayé, tó fẹ́ jẹ́ kó jẹ́ peace of mind for yourself and your money ní 2026 tá a wà náà, only one person can give you peace of mind tí ò ní bá wà lọ́ọ̀mù onílẹ̀ wá. Ìyẹn ni wọ́n ń pè ní Harmony Gardens. They have a very beautiful package for mortgage package tó jẹ́ pé ẹ lè ṣe the way tá a ṣe ń ṣe ní London bíi lamẹ́ríkà, tó máa máa san díẹ̀díẹ̀, wá san certain percentage at the beginning of the contract and then you pay the rest by installment. Ó ti wà available Nigeria. Kí lorúkọ ẹ̀ ló dẹ̀ lè ṣe? Harmony Gardens. Ó wá fẹ́ kọ́lé, o ò fẹ́ ìsọlẹ́nu, o ò fẹ́ wàhálà, o ò fáriwo, o ò fẹ́ problem, o ò fẹ́ family member ti jí ẹ lówó lọ, o ò fẹ́ kó o máa ṣiṣẹ́ káyé ẹ, kó o fẹ́ ṣiṣẹ́ káyé ẹ fẹ́ bàjẹ́, kó o máa send owó sáwọn family member, kó ṣe kí ni, kó máa fowó ẹ̀, kó máa fi gbádùn ayé wọn. O ò fẹ́ problem. Contact AFAF Construction by Mr. Akeem. Àwọn náà lè ṣe. Wọ́n máa fún ẹ ní quotation. Hello, iye tó máa fi kọ́lé, tó máa gbé débi tó yẹ kó gbé dé, wọ́n á fún ẹ. Ẹ wọ́n wá lọ ra lé, family member wọ́n á yọ owó block wọ́n ṣe. Ẹ mọ̀ pé Uncle Akeem, abẹ́rẹ́ wọn ó lókun dì. Patronize wọn. Ọ̀ onílé kan tó ti kọ́ sí Nàìjíríà already, tó ti wá ní crack, tó ti ń wó díẹ̀díẹ̀, tó ti ní problem, tí ò ṣe normal, tí ò dún normal. Gbogbo àwọn nǹkan tí Mr. Akeem ṣe nìyẹn. He is a professional and educated one tó ní PhD ní, kò ń ṣe àwọn rádaràda o. Contact Mr. Akeem, F and F Construction. Àwọn náà lè ṣe. Wọ́n á bẹ́ẹ̀ kọ́lé, wọ́n á bẹ́ẹ̀. In fact, tó bá ti ó ralẹ̀ lọ́dọ̀ Harmony Gardens báyìí, ó wá ń wá ẹni tó máa bẹ́ẹ̀ gbélé yẹn sílẹ̀, tó máa bẹ́ẹ̀ kọ́ to standard, tó máa make sense. Ìwọ kan contact Mr. Akeem, F and F Construction. Wọ́n á bẹ́ẹ̀ ṣe kí ni, wọ́n á bẹ́ẹ̀ gbé débẹ̀ tó máa ṣe kí ni, tó máa make sense gan. O ò ní láti yọrọ ẹ lẹ́nu mọ́. You have everything under one package. Ìwọ wá fẹ́ lọ sí party ni, o need the gold, 18 karat gold, 21 karat gold, 22 karat gold, party set tó make sense. O mọ̀, èèyàn kan ló lè ṣe fún ẹ o. Àjọkẹ́ Gold International ni. Ẹ kò wá sí point kéènìyàn ṣe kíni, kó wọ gold sọ́rùn, kó má lè fi kíni, kó má lè fi aṣọ tó make sense, kó fi ṣe kíni, kó fi back ẹ̀ up, or kó má lè ṣe kíni, kí àwọ̀ ẹ̀ kó má máa dán, káwọ̀ ẹ̀ má ṣe balabala blue. Golden Eden Cosmetics, when it comes to pé kó shine skin ẹ̀, tí skin ẹ̀ bá ń sọ̀rọ̀, tó wọ material tó make sense, tó gbé gold gidi sí, o ṣáà rí Ìyábọ̀ Òjó tó ṣe máa ń step out, wàá rí pé skin yẹn máa máa ṣe kíni, ó máa máa sọ̀rọ̀, ó máa máa dán, gold máa máa ṣe kíni, gold máa máa sọ̀rọ̀ níbẹ̀ ni. Golden Eden Cosmetics ni for your skincare products. Kò dẹ̀ sírú fabric tó need, ìwọ contact Golden Lady Cosmetics, ó máa yà ẹ́ lẹ́nu, ó máa shock ẹ́ bákan bákan. Kò wá ní o fẹ́ ṣe aṣọ ẹbí ni o, party ni o, contact wọn. Tó bá wá fẹ́ àwọn ready wear, àwọn aṣọ ready made, Turkish wear, Dubai wear, contact Dorcas Adeyinka's Empowerment àbí Dorcas Adeyinka LPD Couture, anyone tó bá fẹ́ pè, or House of TMS. Àwa ní àwọn ready made beautiful beautiful collection. I will be in the shop tomorrow. Can come and patronize us live and direct in the shop. Tó máa ṣe kíni, tó máa gba skilliciously gbaski. Oríṣiríṣi ló wà, àwọn clutches tó make sense tó máa wọ̀ láṣọ, àwọn set of jewelries, earrings tí ò kí ń ṣe gold ní o láwọn, kò ń ṣe dandan ní everybody kọ́ ló lè afford gold o. Àwọn eléyìí tó máa ṣe kíni, tó máa match, àti some other beautiful things that we have in stock for you. You can also contact me on 07961011814. Like I said, so far so good. We have managed to raise 200,000 for that lady tí wọ́n nà ní àná dojúbolẹ̀. But I want to know if there's anybody that still wants to support her. Please, I'm begging in the name of God, anything that God lays into your heart, even if we can do another 100,000, it will be good. Let us do it. I want to transfer that money to her today. If anyone else want to support that lady, eléyìí tán náà tán já gbogbo rẹ̀, táwọn neighbor náà yẹn, ah, ẹ̀hẹ́n, má ní ti try o. Ó dàbọ̀, màá máa ṣe kí ni, màá máa rí yín later. Bye.